Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Òdo bá dé, kò gbọ́dọ̀ rí ta. Àṣírí tó lè lakú lọ. Ọmọ, ọmọ, ọmọ tó gẹ̀. Ọmọdé bá débi ẹ̀rù ẹ̀rù àbá o. Gìjàgìjà níbi ẹkùn. Yọ̀múyọ̀múyọ̀múyọ̀. Ẹ̀rù ń bẹ lọ́kọ̀ lọ́ngà lọ́ngà fúnra ẹ̀wù ni lọ ìjọfọ́fọ́ wọ́n wọ̀. Ṣọ́ṣẹ́ mú, ṣọ́ṣẹ́ mú, ṣọ́ṣẹ́ mú, ṣọ́ṣẹ́ mú, gbọ̀ngbọ̀ngbọ̀ ṣọ́ṣẹ́ mú. Táíwò mi ṣáṣe yìí ló ní ká fi kọ́ wọn o.
Kejì tèmi sórí nípa ti rí ẹ báyìí, gbogbo ìbànújẹ́ ayé mi á dẹ̀ dópin. Wọ́n mọ̀ pé ìwọ láàyò mi, ìwọ ni ìdùnnú mi, ìwọ lẹ́yìn ọkàn mi, ìwọ lẹ́yìn ojú mi, ìrì ayé mi.
Chief. Ṣé wọ́n òkè? Èmi gan ti dé tán torí tí ń báyìí.
Ó dé pa.
As in chief.
Pátápátá.
In fact, ẹni sùúrù chief, wọ́n fa owó taṣọ sí i.
Oh. Owó kékeré ni towó. Mọ̀ ń bọ̀ náà, èló lowó tó dárúkọ náà?
Fóònù yín náà.
Hello mama. Ah, báwo ni? Ah, ọmọ mọ̀ sú mi, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ meeting sí meeting ni mo wọ̀ báyìí báyìí bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mo máa wálé, ṣùgbọ́n wíwálé mi yóò pẹ́ díẹ̀ o, ó máa pẹ́ díẹ̀ kí n tó wálé. Nǹkan jíjẹ ṣé mi máa lè jẹ mọ́ tí n bá délé báyìí sá, torí nǹkan jíjẹ yẹn yóò ẹ̀rọ kò sí nǹkan kan, àwọn nǹkan tí mo jẹ ló fẹ́ pa mi lórí. O ní nǹkan jíjẹ yóò le díẹ̀. Ìwọ sá pèpè nǹkan tó bá ti wù ẹ́, gbogbo nǹkan tó bá ti fi lẹ̀ tí n bá tiẹ̀ lè jẹ́ lẹ́yìn bí irú alẹ́ tí n bá dé, torí iṣẹ́ tí mo ń ṣe ń bì iṣẹ́ tó le díẹ̀ ni. Tó bá máa di bí ọwọ́ àárọ̀ ọ̀la, màá lè máa jẹ́. So ti gbọ́. O ṣe ìyá mi. Báyìí.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òdo bá dé, kò gbọ́dọ̀ rí ta. Àṣírí tó lè lakú lọ.
Ọmọ àṣẹrẹ́lẹ̀ ọmọ tó gẹ̀. Ẹ̀dá ayé ẹ máa fàyè ṣèkà o. Ẹ̀dá ayé ẹ má máa ṣèkà sáyé o. Bá a lọ bá lọ yóò padà bọ̀ o, bó pẹ́ bóyá. Orí ọmọ ni ó gbà bọ̀dẹ̀ o. Ló wá padà wá làkú lọ fún ẹ.
Iṣẹ́ dé ọmọ láti jẹ.
Òwò dé ọmọ aláṣẹ là.
Sọ wá rí ibi tó kù sí báyìí, ṣe bó sọ pé o ti rọ́mọ tẹ́ fi àdó náà kàn lórí.
Bàbá, a ní délé ikú ká wọrí sí i. Mélòó mélòó oògùn tó wọ́n bá ṣe ti ilẹ̀ ni ó gbé e. Ọmọ ìfẹ́ràn owó, wọ́n fẹ́ràn tí ẹ bá ti gbúrò, wọ́n má ti gbúrò owó ni wọ́n máa ya wọlé ni. Kékeré ń tọ́mọ.
Yóò dà wọ́n. Ó ti yẹ kó mọ̀ rí nù. Àmọ́ o, tọmọ náà bá ti wá wà nílẹ̀ báwọn, àdó náà ó yà sí lẹ́ẹ̀mẹ́ta, ó wà fi kàn ọmọ náà lórí. Ẹ wà máa ní orógbó mi di méje.
Orógbó mi di méje.
Mo dé ní àìkàn.
Mo dẹni àìkàn.
Ẹni bá forí kàn mí.
Ẹni bá forí kàn mí.
Akúpi.
Akúpi.
Obì mi di méje.
Obì mi di méje.
Mo dé ní àìkàn.
Mo dẹni àìkàn.
Ẹni bá forí kàn mí.
Ẹni bá forí kàn mí.
Akúpi.
Akúpi.
Bàbá ti wá fi kàn mọ́ náà lórí tán. Ah! Ah! Ijó ló kù ló bá tán. Àmọ́ o, kìlọ̀kìlọ̀ kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Àdó náà gbọ́dọ̀ jábọ́. Tó bá ilé jábọ́, tó bá ilé kanlẹ̀, ẹsẹ̀ dàrú nù, ijó pin.
Bàbá o, lágbára àwọn onílẹ̀, lágbára Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ babaláwo mi, kò ní í jábọ́. Kódà ń ò tiẹ̀ ní mutí, n ò ní mutí ó sì débi pé yáà jábọ́ lọ́wọ́ mi, àwọn òun ò ní rírú ẹ̀.
Àmọ́ ní báyìí, ọdún 7 ó tún gorí ọdún rẹ lọ.
Lóòótọ́ bàbá?
Bẹ́ẹ̀ni.
Ṣètò àrí bẹ́ẹ̀ ṣe sọ pé ọdún tí wọ́n lò láyé ó tó ti wá lé ọdún 7 sí wọn, ẹ̀bùn tí wọ́n wà fún ẹ̀yin náà, èmi náà wàá ṣe ní ìlọ́po méje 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 bẹ́ẹ̀ ní ọ̀nà méje. Mẹ́mọ́ sọ bẹ́ẹ̀, mẹ́mọ́ sọ bẹ́ẹ̀.
Èmi kọ́ ni mò ń gbà, àwọn ìyá mi ní ń gbà. Kódà gan mi mà fẹ́ dé báǹkì, bí n bá fi kíní kéwòn, bí n bá tì bọ̀ lẹ́nu, ọ̀rọ̀ lásán ni wọ́n sì kówó dé. Èmi sì rí i pé wọ́n ti gbowó lọ́wọ́ mi, èmi mo sọ bẹ́ẹ̀.
Wípé tá a bá tiẹ̀ sẹ́ndì owó sí àkáǹtì nọ́mbà ti yín o.
Bí n bá sọ iye báyìí mo fẹ́, kó débẹ̀.
kódà bẹ́ẹ̀ Ó ti yá.
Èmi kì í náwó bẹ́ẹ̀ yẹn.
Ó ti yá. Ọ gbọ́dọ̀ kàn irọ́ lọ́pàá yóò kàn ìwọ ọ gbọ́dọ̀ kàn irọ́ lọ́pàá.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta.
Kò gbọ́dọ̀ rí ta òde
Àṣírí tó lè là kú lọ.
Ọmọ àṣẹrẹ́dẹ̀.
Ọmọ tó gẹ̀.
Mẹ́gun kọ̀pẹ́lẹ́ bó bá kàwá bó bá.
Ah, ó dà àti mo rí èèyàn tẹ́ jẹ́. Ẹ́ steady ẹ̀. Ah, kí ló ṣe ẹ́?
Mi ì sá kúrò lẹ́nu géètì, ṣe bẹ́ẹ̀ náà mo wá lọ sẹ́nu géètì pé kí n pè yín kẹ́ wọ́n bá mi ṣí géètì ni mo ti fẹ́ máa lọ lé ni.
Mo wá rí ẹ, o wá mú rèsì, o wá sá eré ìwọ.
Mi ì sá.
Èmi náà mo yá pick race pẹ̀lú ẹ. Ah, ìwọ.
Ah, èmi pick race? Mi ì sáré, mo fẹ́ pè yín ní kẹ́ bá mi ṣí géètì ni.
Ṣé o pé ìgbà tó máa wọlé, ìwọ àti mọ́tò rẹ̀ jọ wọlé in, wọ́n fẹ́ bọ́ta, ìwọ nìkan ṣó, why?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí tí mọ́tò yẹn, chief wọ́n sùn lókè, chief wọ́n relax, nǹkan tó ṣẹlẹ̀ ni.
Chief ò sùn, wọ́n relax. Àti mọ orí èèyàn tẹ́ jẹ́, àti mọ orí èèyàn tẹ́ jẹ́, àti mọ orí èèyàn, ó ti yé mi. Ìwọ láíláí, it can't possible. Ṣé o máa gbọ́? Ó yá pé reception kọ́ pè mí pé ó yá ṣígìtì fẹ́ ni.
Kí n pe reception. Nǹkan tó ṣẹlẹ̀ pé nọ́mbà wọn ò lọ, nọ́mbà reception ò lọ, nọ́mbà ẹ̀ ò lọ rárá rárá rárá, kò lọ àtọ̀.
Ẹ́ ó kọ́ lọ́tà fi lè bu àbí? Pátì fóònù wọn ti kú àbí?
Ẹ mo sọ fún yín lẹ́ẹ̀kan pé chief wọ́n sùn lọ́wọ́ nínú ilé, wọ́n relax ni. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹ bá mi ṣí gate kẹ́ jẹ́ kí èmi máa lọ.
Ó dà. Ẹ ṣé o máa gbọ́? Ṣé o rí lóòótọ́? A wà ní fẹ́rẹ̀, àfẹ̀mọ́jú làwà yìí, ṣùgbọ́n kurukuru ó sì wà lójú ọjọ́. Jẹ́ kí lè mọ́ dáadáa, tí lè bá wa mọ́ mọ́tò tó gbé ẹ wọlé kó wá gbé ẹ jáde padà. Ó tán. No problem.
Kí ló dé now? Ẹ dẹ̀ ń treat me be criminal. I am not a criminal na. Ṣé mo pààyàn ni? No na, mi ò pààyàn now. Ẹ dẹ̀ ń treat me be criminal. Chief ò ní take it lightly pẹ̀lú yín o.
Láì ṣe wọn ìyá mi tó fòrú rìn, ṣé ó ti dán wọn ìyá mi òṣèré máa fi hà olókèrò apanimayọ̀dà alábẹ́nà sáásí. Ṣé o máa gbọ́? Go and meet chief. Sílẹ̀ bá ti mọ́. Ẹ call me.
Kí lọ bá chief àbí? Kí lọ bá chief lẹ sọ. Ẹ má worry, mo máa lọ bá chief.
You are welcome. Thank you. Ọmọ àlè ẹwẹsẹ bàtà bẹ́ẹ̀ bàtà Jésù tó ọkọ Maria, bàtà bàtà Jésù ọmọ Maria eléyìí ìwọ èmi Àmọ̀tẹ́kùn mo.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta.
Kò gbọ́dọ̀ rí ta òde
Àṣírí tó lè là kú lọ.
Ọmọ àṣẹrẹ́dẹ̀.
Ọmọ tó gẹ̀.
Mẹ́gun kọ̀pẹ́lẹ́ bó bá kàbàjọ́
Ṣẹlẹ̀ o, wọ́n ti commit suicide, wọ́n ti commit suicide, wọ́n ti pa bàbá Ṣínkó, wọ́n ti pa bàbá Ṣínkó. Ogun ọ̀sán ti dòru, ọ̀sán ti dòru, ọ̀sán ti dòru. Ẹ̀yà àdúgbò kò sọ̀rọ̀ fún yín lẹ́ni o. Ẹ̀yà àdúgbò, àbá Musa, àbá Musa yà.
Tó bá gbọ́, tó bá gbọ́. Ṣe kò ní làkúlà.
Wọ́n ti pa bàbá Ṣínkó, ogun ti ṣẹlẹ̀.
Ọmọ.
Onílà ẹ̀yẹ
Kí ló dé?
Ọ̀fọ̀ ti ṣe o.
Níbo?
Ọ̀fọ̀ ti ṣe o.
Níbo?
Wọ́n ti pa bàbá Ṣínkó. Wọ́n ti bọ́ sí bàbá Ṣínkó. Ọjà ti jẹ́ bàbá Ṣínkó. Ṣé bó ṣe wá pa bàbá Ṣínkó tán? Kọ́ máa mú fóònù tíírítí. Kọ́ mi mú fóònù tíírítí. Wọ́n ti pa ọmọ ẹ̀ sójà. Ọmọ sójà dẹ̀ ti bínú tán. Gbogbo àwọn tó lọ sógun Boko Haram, wọ́n ní kọ́ máa lọ mọ́. Wọ́n ní kọ́ máa padà bọ̀ wálé. Wọ́n ti pe báràkì o. Wọ́n máa ta battalion. Ẹ wo bí bàbá àbámu ni mo ní fún ilé pé ẹ kó ìyàwó yín kẹ́kọ̀ọ́ ọmọ yín kẹ́ lọ kó wọn sínú ṣáàgó. Tí ṣáàgó ṣáàlọ́ ogun ti wọ̀lú o.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta.
Kò gbọ́dọ̀ rí ta òde
Àṣírí tó lè lọ kúrò.
Ọmọ àṣẹrẹ́dẹ̀.
Ọmọ tó gẹ̀.
Bẹ́ẹ̀gùn kọ̀pẹ́lẹ́.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Bàbá ẹ ti kú àbákọ́.
Jẹ́ kí ni?
Bàbá ẹ ti kú àbákọ́.
Ọ̀fọ̀ ṣe. Ayé mi o.
Ọ̀fọ̀ ṣe.
Tẹ̀mí bá mi o.
Ẹ ká pépà làárọ̀ yìí.
Pé kí ni?
Ẹ gbọ́ news.
Pé kí ni?
Gègé méje bàbá ṣe ṣo. Èyí bàbá ṣe ṣo yèyé mi.
Pé kí ni?
Adamu yín. Adamu yín. Nǹkan ti ṣẹlẹ̀.
Kí ló sọ Kí ló sọ mi?
Nǹkan ti ṣẹlẹ̀. Àṣẹ nígbà tí àwọn èèyàn kọ́kọ́ kéèké mi pọ̀ di balọ̀tún kémi pọ̀ lọ́sìn. Èmi fọ́n mi tẹ̀ wọ́n pé bóyá òṣùpá fẹ́ ṣeré níbẹ̀ ni. Ọ̀fọ̀ ṣẹlẹ̀ wà.
Àní kí ni?
Ọ̀fọ̀ ti pa bàbá.
Bàbá wo? Bàbá wo? Bàbá wo?
Bàbá ṣe kó.
Bàbá ní kí ló? Bọ́dá ti bọ́dá ti dé ni.
Àwọn tó jẹ́ kí ẹ pọ̀ níbẹ̀ wọ́n ti gbá mọ́tà kìdè. Àwọn gbọ́dọ̀ gbọ́dọ̀.
Ẹ ní lọ.
Ẹ ní lọ. Ẹ ní lọ. Ẹ ní lọ. Ẹ ní lọ. Mo tún bọ̀ dáhùn. Mo tún bọ̀ dáhùn.
Ẹ̀lú ẹ̀gbọ́n mi, ẹ wo ibo lẹ́wà, ẹ wo ó ti ṣẹlẹ̀ o, ó ti pa dádì, ó ti pa dádì. Okay.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá.
Ìrókò tí wó sílẹ̀ agbẹ́gi lódò.
Manager.
Yes, ma.
Ó tún gbà wọ́n tí incident yìí ti ṣẹlẹ̀.
Bó ṣe ṣẹlẹ̀ náà mo ṣe pè yín yẹn.
Officer.
Yes, ma'am.
Pick the phone.
Right away, ma.
Ìrókò tí wó sílẹ̀ agbẹ́gi lódò. N ó mà ti wó sílẹ̀ agbẹ́gi lérè. Ọ̀rọ̀ yìí wá ga kàyà ọ́. Ẹ jí á máa wo bí tá a padà já sí o nígbẹ̀yìn o.
Officer.
Yes, ma'am.
Ká máa wò ó, ká máa wò ó.
Títí tá a máa fi parí ìwádìí.
Oh, right away, ma.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta.
Kò gbọ́dọ̀ rí ta òde
Àṣírí tó lè lọ kúrò.
Ọmọ àṣẹrẹ́dẹ̀. Ọmọ tó gẹ̀. Mẹ́gun kọ̀pẹ́lẹ́ bó bá kàbàjọ́. Ọmọ wo márùn mi ò lè sọ àwọn máa wo márùn lọ́lẹ̀ sá. Wọ́n wá wò rè.
Ẹ̀yin ò lọ́bi iṣẹ́ lè nà.
Ibi iṣẹ́ náà láti ń bọ̀ mọ́. Mummy, ẹ gbọ́ anything láàárọ̀ ni?
Gbọ́ pé kí ni? Kí ló ṣẹlẹ̀?
Nírọ̀lẹ́ àná ni mà, àwọn ọlọ́pàá wá síbi iṣẹ́ wa, wọ́n dẹ̀ search everywhere. Wọ́n ti mú daddy. Wọ́n ti Ọkọ yín ni mà, wọ́n ti handcuff sí wọn lọ́wọ́.
Daddy wo?
Kí ló tún ṣe?
Mummy, kódà ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, wọ́n lẹ̀sùn àpààyàn ni. Tẹ bá rí daddy, wọ́n ti ná daddy, gbogbo ojú wọn ló ti wú.
Hey! Ọmọkùnrin ṣá, kí ni mo rà ń gbà ọmọkùnrin? Kí ni mo rà ń gbà ẹ̀? Bá ṣe ń pa èéfín kan nìkan tún ń rú torí Ọlọ́run. Ah! Bàbá Lárí. Ẹ wo, tí ẹ lè wá kú báyìí o, Ọlọ́run ṣàánú mi o. Ah!
Wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n rí. Wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n rí. Òwò tó bá dé, kò gbọ́dọ̀ rí ta. Àṣírí tó lè lọ kú lọ.
Kí ló ń sọ? Ọ̀rọ̀ wèrè wo ló ń sọ lẹ́nu tí ó dùn náà? Mo ń sọ fún ẹ, mo ní èmi ni mo ní hòtẹ́ẹ̀ tí incident ti ṣẹlẹ̀. Èmi ni mo làwọn tí ẹ kó, ẹ release wọn fún mi. Àbí ṣé mi ò lè bẹ sọ̀rọ̀ ni? Ah, mi understand ẹ o. Ah, ṣé torí pé uniform ti wà lọ́rùn ẹ̀ ń sìn, o ò wojú fóònù ẹ, ò mẹ́ni tó ń bá sọ̀rọ̀ àbí? Ok, má nira ẹ lára. I know what to do. Máa pe commissioner of police right now. So tí n bá ti pe commissioner tán bá sì ti pè ẹ́ kó insist, táṣọ ò bá bọ́ lọ́rùn ẹ̀ kó ṣe padà sílé yín. Get out of my phone, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ó máa gbé ṣẹ́rù lálẹ́.
Kí nìkan tó mọ̀ nípa ikú Chief Kọ́láwọlé? Talk now.
Mi mọ kọ́kọ́ pa ẹ̀. Fọlọ́n bá bẹ̀yìn, mi mọ kọ́kọ́ pa ẹ̀. Nǹkan ẹyọkan tí mo mọ̀ ni wípé. Mi ò mọ nǹkan tí máa ń ṣe mánéjà. Wọ́n máa ṣe kókókókó gbogbo nǹkan wọn báyìí kókókókó báyìí. Kí ló ṣẹlẹ̀ ṣógun láyé? Bí wọ́n ti rọ́mọ kan bẹ́ẹ̀ yẹn tó ṣe ń ṣe, wọ́n ń show action. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló tẹ̀ lé lẹ́ẹ̀lébẹ̀?
Mi ò mọ̀ fún wọn.
Ẹ má lọ gbé rùmù onírù. Hello, ma. Good afternoon, ma. How may I help you, ma?
I want to see Chief.
Chief what?
Chief Kolawole.
Oh, Chief Kolawole. Ṣọ́tí expect yín tẹ́lẹ̀.
What a silly question. Ṣó possible kí Chief má expect me kí n kàn máa bọ̀ lóòótọ́ ni?
Àbí ṣé mo nǹkan tí mo sọ ṣó pọ̀ jù ni? Kò fàjà madam, kàn béèrè pé ṣé wọ́n ti expect yín tẹ́lẹ̀.
Please.
Ṣé tí ẹ madam ẹ ti ń bínú ni? Àbí ṣàṣàn nǹkan tó pọ̀ jù ní pé bí wọ́n ti expect wọn tẹ́lẹ̀.
What is going on here?
Manager, wọ́n náà béèrè Chief Kọ́láwọlé. Mo dẹ̀ ní pé ṣé wọ́n ti expect wọn tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí mo béèrè pọ̀ jù? Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé ká mórí wá ká fọ̀rọ̀ lẹ̀.
Hello, sister, báwo ni?
Good afternoon.
Ta lẹ fẹ́ rí?
Chief Kọ́láwọlé ni mo fẹ́ rí.
Ṣé ẹ ní appointment pẹ̀lú wọn ni?
Same question. Tí wọ́n bá expect mi ní wọ́n wọ́ wọn lóòótọ́ náà. Anyway, má worry. Ẹ jẹ́ kí n pè Chief.
Ah! Ọmọ mi ti tó gate.
Hello, Chief.
Hello.
Yọ fẹ́ bá yín ní reception.
Gbé fún kan nínú wọn.
Hello, Chief.
Mọ́nìjà o, sórí n ò fẹ́ rádaràdà arú eléyìí ọ̀fẹ́ bẹ́ẹ̀ o. Máa fẹ́ jọ yín sọ̀gá yín o, máa fẹ́ jọ yín sùn o. Àlejò mi nìyẹn náà o. Ẹni kọ́ máa mi ọmọ wọlé bọ̀.
Ok, ẹ̀yin ni wọ́n wá wá.
Ẹ júwe gbé júwe bí tí mo wà fún lókè jáde kẹ́ ẹ jẹ́ kó máa bọ̀.
Okay, sir. Thank you, sir.
Kó rádaràdà sọ. Ẹ mọ̀ iye tí mo ná sí yẹn ni.
Ẹ gbà. Sister, ẹ gòkè lọ sí room 105. Ẹ máa bá Chief ńbẹ̀. Sister Black and Shy.
Thank you.
Thank you. Ẹ ṣé. Ẹ wo bí, ẹ wo bí. Ẹ kíyèsára o. Ẹ wo, don't play with your job. Gbogbo nǹkan ṣe kò ní mí ni o. Ṣó gbọ́? Do your job.
But manager, ẹni ká do our job now. I'm doing my job now. Ẹ jẹ́ ká parí iṣẹ́ wa ń sìn kẹ́ tó tún bẹ̀rẹ̀ sí ní sọ pé go go to this room. Náà ṣàṣọ máa lọ kọ́ lọ́jọ́ iṣẹ́ sílé epo lọ́wọ́ bá Dangote ṣiṣẹ́.
Ẹ ṣàkíyèsára. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́.
Do your work.
Work wa náà là ṣe lọ́wọ́ lẹ sọ pé kìíní kan lọ́wọ́. Nǹkan tí mo mọ̀ náà nìyẹn.
Ìgbà wo ni lady fi hotel premises sílẹ̀ tí o fi mọ̀ as a front desk receptionist?
Mi mọ̀ gbà tó fi hòtẹ́ẹ̀lì sílẹ̀.
The only person tó lè dá àwọn answer yẹn ni gate man wa, òun ló máa ń ṣí gate, ló máa ń tì í.
Ṣé o gba any vital information like address, phone number lọ́wọ́ girl yẹn?
Mi ì gba any informations lọ́wọ́ girl yẹn nítorí pé chief ní permanent room ní hotel wa, so mi ní láti máa tún máa dà wọ́n láàmú mọ́. Kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìjẹ́ mọ̀ pé kọ́nà ni ọmọ bàbá ẹni tí ẹ pa sí òtẹ́ yín?
Mi mọ bí bẹ́ẹ̀ ṣe ń sọ.
Ẹ̀wọ̀n ló máa kú sí bó ṣe wà yẹn.
Ẹ má jẹ́ kú sẹ́wọ̀n.
Ṣé a lè rí footage CCTV yín?
Ah, rárá rárá sir, because chairman wa ṣe fẹ́ install ẹ̀ ni. Ah, ní.
That is serious.
Ẹ̀wọ̀n lè máa kú síbẹ̀ ṣe. It's better kó sọ nǹkan tó mọ̀ nípa ikú Chief Kọ́láwọlé ká lè fi ẹ́ lẹ̀.
Ah, madam. Ẹ jọ̀ọ́.
Okay, àmọ́ nǹkan tá a máa ṣe sí.
But officer, géèyìn fún wa ní gbódìdí ṣọ́nà, kí ló ń ṣe géèyìn kó jẹ́wọ́ kó mọ̀ nǹkan tó mọ̀ nípa ikú Chief Kọ́láwọlé ká lè fi ẹ́ lẹ̀? Kí ló tó ń put stubborn báyìí?
Wọ́n wá wọ́n wá wọ́n wá. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta, àṣírí tó lè lọ kú.
Oh, is that the security?
Yes, sir.
Has he confessed?
No, for real.
Báwo lẹ̀yin èèyàn ṣe máa ń ya ilé tí lápá báyìí?
Kò yẹ létí lápá.
My friend, sòótọ́ ọ̀rọ̀ fún mi náà.
Bóyá èyí lẹ́ni mo sọ fún àwọn ọ́fíìsà, á mo máa jẹ ìyá. Ṣé rí ìyà tí mo jẹ́ bí ìbàjẹ́ ìyàmọ̀lẹ́ ayé mi tí mo jẹ́ ó ti tó. Tẹ́ bá gbọ́ pé wáàsí mi lò pé Abẹ́òkúta wáàsí mi.
You shut up. Wọ́n nà ẹ́. Kí náà nà lára ẹ̀? Mi ìrápá lára ẹ̀.
Ọjọ́ tá à ń sọ yìí, bóyá kú ò lé báyìí, ìyàwó mi, èmi àti ẹ̀jọ́ fún ọ̀rọ̀ pé kí n fowó ọbẹ̀ lẹ̀, ó ní kò ní fowó ọbẹ̀ lẹ̀. Bóyá dé hòtẹ́ẹ̀lì, mo wọnú.
Kí ló kan ọ̀rọ̀ family pẹ̀lú pé wọ́n sá lọ, accuse sá lọ, wọ́n pààyàn nínú kíni, wọ́n á sọ pé ìyàwó ẹ̀ ò fowó ọbẹ̀ lẹ̀? Ṣé ẹ̀ mò ń béèrè àní o sọ ohun tó ṣẹlẹ̀ bí ẹni tó pààyàn sínú hòtẹ́ẹ̀lì bó ṣe sá lọ, sọ fún mi.
Ó dá ìgbà tí mo dé hòtẹ́ẹ̀lì, mo wọnú security room, mo ṣe ìjà aṣọ mi, mo aṣọ security, àṣìṣe lọ, bá ṣe ń lọ, làṣìṣe, àṣìṣe, lọ́mọbìnrin bá dé, ló bá dé, "Open this gate, I wan come out." Ah, you can't. O lè bọ́ta, kò sí géètì fún. Bóyá wá gbọ́fẹ́ ni o, bóyá mo fẹ́ ṣe o, kò mọ̀ bó ṣe rìn. Ẹlẹ́dàá yìí gbọ́ tí mò ń sọ yẹn, ẹlẹ́dàá mi.
Ọ̀tọ̀, my friend. Sir, iṣẹ́ kí ló gbà? Dá mi lóhùn. Kí ló ń gbà ẹ́ fún bẹ́ẹ̀ yẹn? Security àbí? Sọ fún mi, sọ mọ̀ pé gbogbo àwọn tó lọ́ọ̀jì tán wà nínú hòtẹ́ẹ̀lì yẹn, ẹ̀mí wọn ọwọ́ ẹ̀ ló wà. Now wọ́n wá pààyàn síbẹ̀, wọ́n wá ń sọ fún mi pé o mọ̀ bẹ́ẹ̀ ni tó pààyàn ṣe sá jáde mọ́ ẹ̀ pé wá báyìí pé kò ṣe. That means conspiracy náà ń pè yẹ. O ti gbowó lọ́wọ́ wọn.
Ṣé ẹ rí kì í bá parọ́ fún iṣẹ́ náà tẹ́ fi tì mí, ó dàbí kọ́ gbé ẹran sínú ẹnu láyọ̀dún ní ìyà tí jẹ mí. Ẹ̀jẹ̀ Jésù, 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 ẹ̀jẹ̀ Jésù.
Are you mad? Are you talking to a kid? Can you just tell me the truth? Take this idiot out of my office.
Ah, ah,
Give him thoroughly texture and come back.
answer my prayer, answer my prayer, sir.
Let's go. Let's go, man. Let's go. Mommy.
Oh, báwo ni?
I'm fine, ma.
How far, báwo ni case ọmọ yẹn?
Accused ẹ wà very adamant.
Why?
Very stubborn guy, ma. Gbogbo system tí Sergeant Wálé mọ̀ tèmi mọ̀ náà ti lò fún kò jẹ́wọ́. Even story ló ń fún mi bí ma.
But kí ló dé táwọn people yìí put stubborn báyìí?
Ma, I have tried all I can do. See, this is file, ma. It's on my table. I'm checking it.
You know what?
Yes, ma.
Near me, near me.
Okay, ma.
Wọ́n wá wọ́n wá wọ́n rí. Wọ́n wá wọ́n wá wọ́n wá. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta, àṣírí tó lè lọ kú. Ọmọ.
Wo, ó dàbí pé o fẹ́ cooperate. Mo dẹ̀ ń wo ipò o jẹ́ àgbàlagbà ni o. Mo mọ nǹkan tí màá ṣe fún ẹ o.
Mi ò mọ kankan nípa rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣó mọ̀ wípé à ń bá ẹ sọ ní sùúrù sí o ò fẹ́ gbọ́? Báwo lèèyàn ṣe máa wá sínú òtẹ́ yín tó máa kú síbẹ̀? Ìwọ mánéjà tó ò dẹ̀ mọ bí kú yẹn ṣe jẹ́.
Orí ẹ̀ bá ti business orí ẹ̀.
Wọ́n wà wọ́n wà wò rè ó yọrí bọ́ ibi tó dá kókó sí o.
Mi ò náìsì.
Police. Alpha.
Máa yìí ò ready láti cooperate. Kò sí nǹkan tí mi ò ti ṣe fún tán. Ó kàn sọ fún mi pé òun ò mọ̀ anything pa ẹ̀ náà.
Ṣe kò ní làkúlà
He's not ready to cooperate.
Ọlọ́pàá,
ọmọ tó gé ló dẹrù o.
wọ́n ti fẹ́ lù mí pa látàárọ̀
Wọ́n wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá.
torí ẹ̀sẹ̀ tí mi ò mọ́wọ́ mẹsẹ̀.
Mr. Man, o ò mọ kankan nípa ọ̀rọ̀ yìí. O ò dẹ̀ jẹ́wọ́ ká fi ẹ́ sílẹ̀. Eh? Look at yourself. Gbogbo bó ṣe ṣe body ẹ. Eh? Ṣé bó ṣe wà yìí dùn mọ́ ẹnu ni?
Ọ̀gá náà, kí n jẹ́wọ́,
Eh, good.
fẹ́ jẹ́wọ́. Mo fẹ́ bi léèrè ni pé ṣé ohun téèyàn mọ́wọ́ téèyàn mẹsẹ̀ nípa rẹ̀, ṣéèyàn máa ń forí burúkú jẹ́wọ́ ọ̀ràn bẹ́ẹ̀ mọ́ rẹ̀? Mo ní mi ò mọ̀ kankan nípa rẹ̀.
Ah ah. Ẹ mọ̀ kan, ṣé rí bó ṣe wà yìí, kò ready láti cooperate. Are you crazy?
Officer, ah, leave him, leave him, leave him. Mr. Man, àwọn Yorùbá máa ń pa lówe. Wọ́n ní ẹni tí a bá bá a pa lọ́wọ́ ẹ̀, wọ́n lòun ló yá. Now, ó péré ní mánéjà. Béèyàn ṣe wọlé sótẹ̀ tó fi jáde, olóòmọ̀ kankan ń pa ẹ̀ títí téèyàn fi kú sótẹ̀ yín. Ẹ́ jẹ́wọ́ fún wa. Ọ̀rẹ́ aráàlú ni àwọn ọlọ́pàá jẹ́. Bó bá jẹ́wọ́, a máa fi ẹ́ sílẹ̀. Ẹ́ wo position tó wà kó dáa.
Ọ̀gá ọlọ́pàá, bó ṣe jẹ́ rèé o. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀, ṣe rí Chief Kọ́láwọlé tẹ̀ ń wò yìí, regular customer wa ní hòtẹ́ẹ̀lì wa.
Yeah. Okay. Pẹ̀lẹ́.
Wọ́n sì ní permanent room.
Okay.
Ní ọjọ́ náà tí ọmọbìnrin yìí dé, argument wà láàárín wọn àtàwọn receptionist mi.
Okay.
Èmi gan ni mo bá wọn dá sí i. Ó sì lóun béèrè Chief Kọ́láwọlé pé àwọn ni wọ́n fún un l'appointment pé kó wọ́n wá.
Okay.
Níṣe ni mo pe nọ́mbà Chief Kọ́láwọlé fúnra wọn ni wọ́n sì sọ wípé kí n gbé sẹ́ẹ̀tì fún un. Wọ́n sì bá a sọ̀rọ̀, wọ́n ní kó máa bọ̀ wá sí rúùmù àwọn, ó sì lọ síbẹ̀. Lẹ́yìn eléyìí, ikú Chief Kọ́láwọlé la gbọ́. Òkú Chief Kọ́láwọlé la bá nínú ilé. Mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run rí mi.
No.
Ọlọ́run rí mi, mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ.
You are the manager of that hotel. Ṣé o bá mi yẹ ń sìn?
Kò dẹ̀ ló mọ̀ kankan.
Now, ó wá ń sọ wípé ènìyàn kú sínú hotel. Báwo ni obìnrin tó ń tẹ́ àwọn òkú báyà kíní, báwo ló ṣe escape kó ní hotel yẹn?
Ẹjọ́ tèmi kọ́ ọ̀hún. Ẹjọ́ àwọn security ni àwọn ló yẹ kẹ́ ẹ bi léèrè.
Security.
Bẹ́ẹ̀ ni.
You must be stupid. Hey, officer, máa ìfẹ́ máa proof pé òun stubborn.
Yes.
Eh, ìjẹ́ o ti ṣe kinní yẹn fún?
Kínú?
Mo ò tí ì ṣe fún, máa ṣe fún sìn báyìí.
Ok, ṣe kinní yẹn fún.
Trust me.
Then 23 4.
Máa ṣe ṣe.
Ok, bóyá tó bá ṣe yẹn fún ẹ, bóyá orí ẹ̀ máa pé.
Máa ṣe fún. Máa ṣe fún. Trust me, máa ṣe fún.
Nonsense. Please.
Máa ṣe fún.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta.
Kò gbọ́dọ̀ rí láòdè wọn o.
Àṣírí tó lè lákúlọ̀.
Ọmọ àṣẹrẹ́lẹ̀
Ọmọ tó gẹ̀.
bẹ́ẹ̀gùn kọ̀pẹ́lẹ́ bó bá kàbà bó bá kàbà jọ
Now, ẹ lọ back to back, club to club. Ẹ make sure wípé ẹ wá ọmọ toll gate fún mi. Yes, sir. She's a criminal.
ọmọ wo márùn
Yes, sir. Right? Yes, sir. Boys, move.
àwa máa wo márùn lọ́lẹ̀ sá. Wọ́n wá wò rè ó yọrí bọ́rọ̀ ibi tó dá kókó sí o. Ńlọgbọ tó ń bá gbọ́ tó ń bá gbọ́ ṣe kò ní làkúlà ọmọ tó gé ló dẹrù o. Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá.
Kò gbọ́dọ̀ ríta. Àṣírí tó lè lakú lọ. Àṣírí tó lè lakú lọ. Kò gbọ́dọ̀ tú o.
Yamba, yamba, yamba.
Àwa ni o. Àwa wà o. Àwa wà. Ẹ káàbọ̀ wẹ̀lá. Ẹ káàbọ̀. Ẹ kẹ́ẹ̀tì. Ẹ kẹ́ẹ̀tì.
Ẹ lẹ́ o.
Ẹ kẹ́ẹ̀tì.
Àwa nù.
Ẹ kẹ́ẹ̀tì.
Ẹ dákun, láti bo talẹ́ bèrè.
Ẹ kẹ́ẹ̀tì. Ṣí wọ́n dẹ̀ ròyìn yín o bọ̀dà. Wọ́n ròyìn yín pé ẹ̀yin náà. Wọ́n bá pé èèyàn sá, èèyàn sá, èèyàn sá, ẹ̀yin èèyàn rè. Àwa fẹ́ ìrànlọ́wọ́ yín. A fẹ́ rí chief, a fẹ́ rí bàbá. Bàbá aláàánú, a fẹ́ rí wọn.
Ẹ má bínú. Ṣé ẹ̀yin àti wọ́n jọ ní appointment pé kẹ́ ẹ wá bílẹ̀ ni àbí báwo lẹ ti jẹ́?
Rárá o, rárá o, a kò lè appointment pẹ̀lú wọn o. À ń fẹ́ ìrànlọ́wọ́ wọn wà.
Ìrànlọ́wọ́ wọn. Ẹ ọ̀dà, irú ìrànlọ́wọ́ wo gangan lẹ fẹ́ kàn sí fún yín?
Dàbí ojú kò lè tì í, ajá kò lè kó yín lọ́mọ jẹ.
Àmín. Àmín.
Ṣebí àwọn Yorùbá pé ẹni Yorùbá máa wo èèyàn nígbà yẹn, èèyàn bá kú tán, èèyàn kì í fara pamọ́ fọlútọ̀ ọ̀hún.
Mo ń gbọ́ yín.
Ìdí rẹ̀ rèé tí a máa fi lamọ̀ àwọn èèyàn wa kan ní àwọn ọlọ́pàá kó.
Ṣé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yahoo ni?
Wọ́n kò ṣe yahoo o, wọ́n kò ṣe yahoo, èèyàn kú sí hòtẹ́ẹ̀lì.
Ẹ
Má jẹ́ kí èèyàn kú. Ẹ má ẹ ká.
ṣé èèyàn kú àbí wọ́n pààyàn?
Wọ́n pè yàn
Wọ́n pè èèyàn kú àbí èèyàn kú?
kú sí hòtẹ́ẹ̀lì.
Ẹ kí wọ́n lè wá rí àwọn ẹ̀sìn ìbùkún ṣé àwọn ní lọ́ọ̀yà tẹ́ fẹ́ gbà ni?
Ẹ ṣe ayé yín.
Ṣé àwọn dẹ́ pààyàn? Ṣé mo pẹ́ ní tó bá pààyàn ó yẹ kí wọ́n pa òun náà ni? Ẹ jẹ́ kí wọ́n máa lọ sẹ̀wọ̀n ká pa wọ́n dànù. Bẹ́ẹ̀ bá pààyàn nípa ìdá nípadà ni wọ́n tún pa. Ẹbí yín tó sọ èyí tó sọ̀yàn di kọ́tà àti ẹja tó bẹ̀rẹ̀ sí pààyàn kiri kọ́.
Má ṣe pé ìjọ àwọn náà kò mọ̀, àwọn náà kò mọ̀ mọ̀ kò mọ̀ mọ̀. Nǹkan ya wá rí chief báyìí lẹ́ẹ̀kan ní pé nígbà ìyá dé police station, wọ́n pé àfi ká bá la wá èèyàn yòó Gíríkì.
Gàrántọ̀.
Bá wà ìpè ká bá rí èèyàn yòó Gíríkì níjọ́ Monday ṣàn kó wọ́n lọ kóòtù. Bá wà wọ́n ti rí bẹ́ẹ̀ rí yẹn.
Wọ́n kó wọn lọ kóòtù. Ẹ jẹ́ kán lọ kóòtù. Ṣé sífù ni ẹ wá mú wípé kí wọ́n wá lọ dún fún àwọn apààyàn láì jẹ́ pé ẹ fẹ́ gbowó kọ́múlé láǹtà?
Ìjọ afẹ́kẹ́ ràn wá lọ́wọ́ ní bẹ́ẹ̀ ṣe bá ṣe máa rí ṣífù yẹn, máa bá ṣífù sọ̀rọ̀ yọ̀ máa tẹ̀lé wa.
Ẹjọ́ ń kú ewo làbúrò mọ́ yọjú wọnú ilé báyìí nísìn. Kí lè yọ sẹ́fẹ́ wá ẹ wá fẹ́ fọlẹ̀ tà wá lóru ni? Kọ́dà ẹ kéde kókó nǹkan tẹ́ fẹ́ kí sífù tiẹ̀. Èló ni wọ́n ní kẹ́ ẹ mú wá ní
Adáàfin yìí, ojú kò lè tì yín, ayé yìí kò lè dá sọ́rí, ayé yìí kò lè bàjẹ́. Wọ́n pé kálá wa 250,000 wa.
250 lọ́lọ́pàá ní kẹ́ ẹ mú wá?
Bá wa bá wa o, ó fẹ́ mi náà o, ó yà mí lẹ́nu o,
Ṣé VIP cell ni wọ́n fẹ́ nìyẹn ni? Ṣé fẹ́ ra gbogbo nú station ni? 250. Èló náà wọ́n ń talẹ̀?
ó yà mí lẹ́nu.
Ẹ jẹ́ kí wọ́n kúkú pa wọn kẹ́ ẹ má wé sí 250 kọ́ pa wọ́n dànù kẹ́ ẹ fowó ẹ̀rá kó sí.
Ẹ má ṣe bá àbúrò wa rí wọn, àbúrò wa rí wọn.
Àbúrò yín tó ń bẹ̀rẹ̀ sí pààyàn káàkiri ńkọ́? Ẹ nǹkan tẹ̀yìn yẹn ti sòrè sòrè fún ni. Á sòrè fún ìtàn ní ìsìnkú ìgan tí a bá sòrè fún yín ẹ kúkú ní more.
Àwọn kò ní báwo. Èèyàn kọ́ bá pé èèyàn sá, èèyàn sá, èèyàn rèé. Kọ́ bá pé somebody, somebody, èmi lè ń jẹ́ bá, èmi lè ń jẹ́ bá o.
Ẹ̀yin lẹ̀ ń jẹ́ bá bá tán fi play table tennis àbí bá tán tọ́tí sí.
Mo pé èmi lè ń jẹ́ bá, èmi lè ń jẹ́ somebody.
Ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Èdè ìlú yín gan ó yẹ kẹ́ mọ́ ẹ tí ó mọ sọ̀ táìtù ẹ̀ dání kiri.
Ẹ ṣe, ẹ ṣe bàbá.
Ẹ̀yin lẹ̀ ń jẹ́ bá, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bá. Ẹ̀yin sẹ́rí ṣé 250 náà ní kẹ́ mú wá?
Bá wa
Ṣé láwọn àtàwọn àdúró yìí náà aṣọ ńlá kọ́lé èèyàn ńlá.
ìbílẹ̀ mọ̀
Mo ti rojọ́ jìnnà, mo dẹ̀ mọ ẹjọ́ rò gan. Láì dọ́dọ̀ tíìmù gan, àìmọye ìrànlọ́wọ́ táwa gan lè ṣe. Kọ́ọ̀lù lásán ló jẹ mí.
ṣe.
Mo ṣe Sangisa forest rẹ lọ gbé wọn lọ ní àbíbo?
Ẹlẹ́rẹ̀ rí police station yẹn ẹ
Ẹlẹ́rẹ̀ police station kò ṣe orí òkúta lọ gbé wọn lọ.
gbọ̀n gbọ̀n lọ kóòtù níjọ́ Monday.
Ẹ kò sí wàhálà. Ẹ jẹ́ ká cut story wa short. Nǹkan tẹ́ ẹ lè ṣe ní ìsinmi pé ojú mi rojú ṣàánú, èmi ó ṣàánú yín.
Adáfi ẹ ṣe, ẹ ṣe bọ̀dọ̀.
Àmọ́ kí tó lè ṣàánú yín, 250 náà ní kẹ́ ẹ mú wá. Ẹ fẹ́ mi ní 50,000. Kọ́ọ̀lù la kí ló ṣẹlẹ̀? Wọ́n èèyàn kú fún yín ni.
50,000.
Ẹ ṣe 50,000 kọ́ ọdún 250. Mo tẹ̀ rò pé gbádùn mi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá bọ̀dà, ẹ wá bọ̀dà, a máa ṣe dáadáa sí, a ṣe dáadáa fún yín, a ṣe dáadáa fún yín.
Ẹni ò ní time. I don't get time. Ah.
Ẹ jọ bọ̀dà, a máa ṣe dáadáa. Àwa náà kì í ṣe èèyàn burúkú o, à yà yín lẹ́rù, a máa yà yín lẹ́rù. Ẹ wo bọ̀dà, ẹ lọ ẹ dẹ̀ gba 2,000.
Èló lẹ pé?
Kẹ́ gba 2,000.
Àbọ̀dá yẹ burú gan o. Ẹ burú gan o, 2,000. Mo ní ká fún 50,000 wá ẹ ní 2,000. Tí wọ́n bá máa gbé pọ̀sẹ́lì lórí mọ́tò Toyota, ẹ lè ná ₦50 tán bá gbà o. Ẹ lè ná ₦50 lẹ́yìn nǹkan tẹ́ sojú jóná bí kòkó àṣejẹ yìí. Ẹ kò sí wàhálà.
Ó máa di 25.
Ẹ kí ni ìyàtọ̀ táwọn náà mú wa? Ẹ tẹ́ ìgbéraga wèrè. Aṣọ yín náà ló dàbí pálí ẹ̀yìn drawing book yìí. Kí wàá ní èyí tó ẹ pé 500 fún mi. Ẹ sáà mọ̀ owó wá kásánù yín.
Ẹ wò bọ́dà, ẹ má bínú, ẹ ṣe.
Àkókò mẹ́rin tó sún àwọn akànfẹ́ ṣe tiwa fọlọ́ ni.
Ẹ ṣe, ojú kò ní tì yín o. Bọ́dà gate man, ojú kò ní tì yín. Ẹ á dà fún yín.
Ẹ ṣeun.
Jáde.
Sẹ́rí, mo láìkì nǹkan tẹ̀ ṣe, mo sì gba èèyàn níyín. Téèyàn bá wá síbi tó ti ń ta núdùsì, núdùsì táwọn ọmọ kéèké máa ń jẹ. Téèyàn ní ẹ fún mi núdùsì méjì o àbí mẹ́ta, ẹ fún mi ní ẹyin kírètì 25, tí ẹ mọ̀ pé account balance onítọ̀hún ni. Látàárọ̀ lèmi náà ti rojọ́ mi láì ṣe ní ẹ̀ customer care.
Ẹ tiẹ̀ ṣe.
Kí mo ṣe pìrìsẹ́tà, kí mo rojọ́ lórí rédíò gan, ó ní iye tí gbà. Sẹ́ẹ̀rí 25 tẹ́ fún mi, ó ṣiṣẹ́ fún gbogbo ẹjọ́ tí mo ti rò látàárọ̀. Orí yín burú, bẹ́ẹ̀ bá rí 50,000 ẹ padà wá. Bọ́dà bọ́dà gẹ́tìmánù.
Ṣé ẹ fẹ́ sórí burúkú? Àbáyé yìí fẹ́ bàjẹ́ ni.
Gẹ́tìmánù ọ̀kọ́là.
Sir, this is Super Bimbo and Inspector Wale, sir. Àwọn náà wà ní in charge case daddy, sir.
Good afternoon, officers.
Good afternoon, sir.
Madam, who is the killer? Ta ni ẹni tó pa bàbá mi?
Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ẹ̀, sir.
For how long? For how long lẹ fẹ́ ṣe investigation dà? Ẹ wò ó, èmi fẹ́ mẹni tó pọkọ mi o. Mo fẹ́ fi ojú mi rí kòrókòró àìsí báyìí.
Ẹ sir, nínú ìwádìí tí a ṣe, a rí i pé ó ní ọmọbìnrin kan tí chief pè lórí fóònù last, ọmọ tó gate. Ẹni yìí náà ni wọ́n send address sí pé kó wá rí àwọn ní hotel.
Ọmọ tó gate.
Mi ò gbọ́ rí. Ọkọ mi ò porúkọ yẹn rí lójú mi.
All right ma. A ti délé lọ́hùn, a bá yín ló jẹ́ ká wá wò yín bí báyìí.
Ta ni mo fẹ́ jókòó tì? Ẹ ìyẹn ló jẹ́ kí n wá sílé ọmọ mi.
Ẹ mọ́mì, ìjẹ́ ó ní àpẹẹrẹ tí ẹ rí tàbọ̀rọ̀ wo lẹ́yìn àti chief jọ sọ lórí fóònù last?
Hello mama. Ah, báwo ni? Ọmọ mọ̀súnmi, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ meeting sí meeting ni mo wọ̀ báyìí báyìí bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mo máa wálé, ṣùgbọ́n wíwálé mi yóò pẹ́ díẹ̀ o, ó máa pẹ́ díẹ̀ kí n tó wálé. Nǹkan jíjẹ ṣé mi máa lè jẹ mọ́ tí n bá délé báyìí sá, torí nǹkan jíjẹ yẹn yóò ẹ̀rọ kò sí nǹkan kan, àwọn nǹkan tí mo jẹ ló fẹ́ pa mi lórí. O ní nǹkan jíjẹ yóò le díẹ̀. Ìwọ sá prepare nǹkan tó bá ti wù ẹ́, gbogbo nǹkan tó bá ti fi lẹ̀ tí n bá tiẹ̀ lè jẹ́ lẹ́yìn bí irú alẹ́ tí n bá dé, torí iṣẹ́ tí mo ń ṣe ń bì iṣẹ́ tó le díẹ̀ ni. Tó bá máa di bí ọwọ́ àárọ̀ ọ̀la, màá lè máa jẹ́. So ti gbọ́. O ṣe ìyá mi. Bye.
Well, officer, ẹ má waste time tèmi rárá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ ẹni tí ó pa bàbá mi. Ọmọ toll gate or whatever. Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. Màmí, ẹ fọkàn balẹ̀. Ní ọjọ́ kíjọ́ tí mo bá mọ ẹni tí ó pa bàbá mi, á rí mi wò bí ìràn.
Mo ti gbọ́.
Á jẹ́wọ́ ara mi fún.
Wọ́n wá wọ́n wá wọ́n rí. Wọ́n wá wọ́n wá wọ́n wá. Òjò bá dé kò gbọ́dọ̀ rí ta. Àṣírí tó lè lọ kúrò. Ọmọ àṣẹrẹ ọmọ tó gẹ̀. Mẹ́gùn kọ̀pẹ́lẹ́ bó bá kàbọ̀jọ́. Ọmọ wo márùn-ún mi ò lè sọ̀rọ̀. Àwa máa.
Sísí mi, báwo ni?
Mo wà okay, sir.
Kí ló dé tó fi dúró nínú òrùn báyìí?
Mo ń dúró de bike ni, mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi down the street.
Ọ̀ àwọn yẹn pọ̀, jẹ́ ká gbẹ débẹ̀.
Àná ẹ má worry sir, ẹ má ṣe yà mí sir, mo wà mí ní pẹ́ débi tí mo lọ sir.
Ah, má bẹ̀rù now, we are complete gentlemen. Come, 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 come.
Ṣe kò ní làkúlà iyo ọmọ tó gé Wọ́n wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá, lóńgbò.
Ọ̀rẹ́ ní kejì.
Sir.
Ó mọ nǹkan tí mo rí lára ẹ tí mo fi fẹ́ràn ẹ gangan. Ṣé mo máa ń like àwọn tí wọ́n bá ń gbé ẹwà Ọlọ́run jáde, tí ògo Ọlọ́run jáde lára ẹ̀. Ṣé o ti gbọ́ rí wípé black is beauty?
Thank you, sir.
You're welcome. Wow, ṣorí, mi ò mọ nǹkan tó fi ṣorí. Bó ṣe ń wo mi ní time. Máa bóbìnrin jókòó báyìí àbí no, iṣẹ́ mi ò gbà mí láyè. Baby, mi ò mọ bí spirit yẹn ṣe connect bí mo ṣe rí ẹ. Ó kọ́ mi wá sọ wípé ó dàbí pé nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe látọjọ́ tí mi ṣe ni. Mo ti ní àìmọye àwọn èèyàn tó ń disturb mi pé ó yẹ kí n ti fẹ́yàwó, but mo wò pé iṣẹ́ tí mo gbé sọ́wọ́, but gbogbo ẹ̀ náà, iṣẹ́ tá a bá ń ṣe náà, ó yẹ ká máa lẹ́ni tá a máa máa jábọ̀ fún nílé. Ṣó ti yẹ? Ìdí nìyẹn tí mo ṣe bá ẹ sọ̀rọ̀. Please, ṣe tèmi.
Anyway, sir, thank you for the compliment, sir.
You're welcome.
Ẹ wò sir, bí mo ṣe wà yìí, mi ì tí ráyè tọkùnrin ni, sir. Mi ì ready fún relationship ni.
Ẹ ò ready fún ọkùnrin àbí ò ready fún Rómi?
Ah, irú yín kẹ̀ sir. Ah, rárá sir, kì í ṣe bẹ́ẹ̀. Mi ì ráyè fọkùnrin ni, mi ì ready fún relationship ni, sir.
Kíní kan yìí ẹ máa gbọ́, ọkùnrin yàtọ̀ sọ́kùnrin. Ṣé o mọ̀ pé iyì ni fún ọ fúnra rẹ tó bá fẹ́ Rómi? Tó bá ń lọ nígboro, tó mọ̀ pé ìyàwó Rómi ni ẹ. Kò sọmọ Olúwa ẹ̀ tó máa ta sí ẹ roughly. Ah, kò sí nǹkan tí mo lè bá ṣe. Bí mo ṣe wà yìí, tó bá fẹ́ mi, ìwọ gbàgbé pé kíní kan. Ah, tó bá ti di ọ̀rọ̀ ìfẹ́, kò sí, mo lè bá ẹ bọ́ bàtà, mo lè ṣe anything pẹ̀lú ẹ. Yes!
Sir.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wò? Face off! Idiot! Bloody fool. I'm sorry, jàre. Ó dẹ̀ rànjú mọ́mọ́ fún mi. Àwọn olójú bá ń dẹ́rù bọ́mọ. Idiot. Sórí táwọn ilé má rí tí wọ́n rò rárá. Àwọn tó ṣe máa ránṣẹ́ tó bá dé ni o. Ṣé o ti gbọ́? Àwọn ọmọ yẹn ni wọ́n. Ìwọ níyà wọn. Yes. Obi, Obi. Kò sí ìṣó lọ́wọ́ mi náà. Obi farabalẹ̀. Tó bá farabalẹ̀ fún wa, àrípọ̀wọ́ mi gan tutù sí.
Kí ló dé now? I said I am not interested. Still you're disturbing me. I am not interested. Ah, ah, I said I am not interested. Read my lips, I am not interested. Ẹ wo sir, tí a bá sọ abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. I am not ready. Please free me. Free me.
Come back here. Are you mad? What's your problem? Get out! Get out! Hey, get out! Out!
Ìrókò tí wó sílẹ̀ agbẹ́gilódò, n ó mà ti wó sílẹ̀ agbẹ́gilére. Ọ̀rọ̀ yìí wá ga kàyà ọ́. Ẹ jí á máa wo bí tá a padà já sí o nígbẹ̀yìn o. Ká máa wò ó, ká máa wò ó. Ìrókò tí wó sílẹ̀ agbẹ́gilódò, n ó mà ti wó sílẹ̀ agbẹ́gilére. Ọ̀rọ̀ yìí wá ga kàyà ọ́. Ẹ jí á máa wo bí tá a padà já sí o nígbẹ̀yìn o. Ká máa wò ó, ká máa wò ó dìgbẹ̀yìn o. Ìrókò tí wó sílẹ̀ agbẹ́gilódò, n ó mà ti wó sílẹ̀ agbẹ́gilére. Ọ̀rọ̀ yìí wá ga kàyà ọ́.
Ọmọ yìí
Ẹ jí á máa wo bí tá a padà já sí o nígbẹ̀yìn o.
Hello?
Ká máa wò ó, ká máa wò ó dìgbẹ̀yìn o.
Kò tí wó sílé agbẹ́gi lódó, n ó mà ti wó sílé agbẹ́gi lérè. Ọ̀rọ̀ yìí wá ga kàyà ọ́. Ẹ jí á máa wo bí tá a padà já sí o nígbẹ̀yìn o. Ká máa wò ó, ká máa wò ó dìgbẹ̀yìn o. Ìrókò tí wó sílé agbẹ́gi lódó, n ó mà ti wó sílé agbẹ́gi lérè.
Akínwálé ọlá, ọkọ mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Láti bí ìjẹta mo ti rí ọ pé òun ronú lórí nǹkan kan. Kí ni nǹkan náà?
Mami, inú mi dùn wípé fúnra ara yín ẹ observe nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Ó túmọ̀ sí pé abiyamọ gidi ni yín. Mami, ó ti sú mi. Ẹ̀yin náà lè sọ wípé kí n lọ marry kíákíá. Látijọ́ tí mo dẹ̀ ti ń rìnrìn ayé mi kiri, tí mo ti ń pàdé obìnrin, màmí, mi ò tí ì pàdé ọmọbìnrin tó dúdú tó rẹwà bẹ́ẹ̀ yẹn rí. Bí mo ṣe ń lọ, immediately tí mo fi ojú mi kan ọmọbìnrin tá à ń sọ ẹ̀, nífẹ̀ẹ́ yẹn wọnú ojú mi, láti inú ojú mi ó lọ sínú ọpọlọ mi, ó kàn wá sínú ọkàn mi bẹ́ẹ̀ yẹn. Mi pàdé irúfẹ́ irú eléyìí. Kí ó believe pé ọmọ ẹ wá sọ fún mi pé òun ò ṣe. Kò sí nǹkan tí mi ò ti sọ tán, ó lóun ò lè fẹ́ mi. Ẹ̀yin náà wò.
Ah, yóò ṣe pé òun ò ṣe tiẹ̀. Ọkùnrin tó péye ni ọ́. Gbogbo ohun tí ọmọkùnrin ní lọ́wọ́ ló ní. Owó wà, àlàáfíà wà, odò ń wò. Wò ó, bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn o. Sórí èmi tó ń wò yìí, odidi ọdún 3 ó ní mo fi fi bàbá rẹ̀ ṣe yànga kí n tó gbà fún.
Ah ah. Daddy náà dẹ̀ ní sùúrù.
Kò jẹ́ ń gbádùn lobìnrin gbà fún un. Wọ́n rí i pé yóò ṣe tiẹ̀ nígbà tó ṣe pé alágbẹ̀dẹ rẹ̀ ti ń lurin lójú kan, tó bá dáwọ́ dúró tó ń yọ lẹ́nu, yóò padà ṣe tiẹ̀.
So tí n bá getting right ní nǹkan tẹ́ ń sọ ni pé kí n continue láti máa disturb ẹ.
That is it.
Mo rẹ̀ ní kejì.
Said, what do I want from you?
Yes.
I want your love. I want you to marry me.
Marry?
And I want you to say yes. Please. Tí o bá fẹ́ mi, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Mo lè kú. Yes.
You want my love?
I want it. Please. Please. Mo lè kú.
Ah, ikú bíi ti báwo? Ẹ̀rù ló ń bà mí. Ṣeré yìí tẹ́ bá ti jẹ́ sójà bẹ́yẹn. Ah, I'm always scared of you. Ṣẹ́rí, tí máa ṣe nǹkan, o kò lè gbébọn kókó yìnbọn pa mí náà.
No.
Àbí kò mú yàn kò bẹ̀rẹ̀ sí nínú yàn bí ẹni nínú aṣọ òfì.
No. O lè gbọ́ irú ẹ̀rí nínú history sójà kankan. Sójà máa na ìyàwó ẹ̀. Sójà máa na ó kàn máa, ah, no, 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 kò bá ìlànà iṣẹ́ títí wa lọ. Kò sẹ́ni tó gbọ́dọ̀ dúró ẹ̀wò láàrin wa. No, kò lè ṣẹlẹ̀ láíláí.
Okay, can I ask you a question?
Yes.
Láti ìgbà tó ti join iṣẹ́ sójà yìí, èèyàn mélòó ló ti pa?
Tó bá jẹ́ nípa tìyẹn, ṣó mọ̀ kí èèyàn tó di colonel, ó yẹ kó mọ̀ wípé ojú ti rókun, ó ti rọ́ṣà. Kì í ṣe wàsà. Àti ja ogun oríṣiríṣi. Well, mo check record mi ní last week. Ó dà pé 2000.
Yeah!
What?
Yeah!
Yeah, sorry, sorry, sorry. Baby, baby, I'm sorry.
Ọkùnrin àbí ọmọ.
I'm sorry. No, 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 no. Gbogbo àwọn tí mo sọ yẹn. No, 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 no. Listen, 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 listen to me. Àwọn terrorists ni. Àwọn tí wọ́n ń da ìlú láàmú tí wọ́n ò jẹ́ kí ará ìlú ní àlàáfíà ni. Wọ́n àwa ń ṣe yẹn láti save life ni o. And save life innocent ni. Please, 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 please. Criminals lásán ni. No, no, no. Mi kì í ṣàpàyàn o. Mi kì í ṣàpàyàn o.
Okay. Tí èmi àti ẹ bá ní misunderstanding nílé, tí máa gbá etí ẹ kọ́.
No, kò lè ṣẹlẹ̀. No, no, no. See.
Yeah! No, no, no.
I'm sorry, ṣé mi ti sọ̀rọ̀ sọ báyìí? Bíbí má rò bẹ́ẹ̀ o. Iṣẹ́ mi nìyẹn. Mi ń dẹ kì í ṣe apààyàn. Àwọn tó ń da ìlú láàmú ni. Gbogbo àwọn tí mò ń sọ nípa èyí, please, please.
Okay. Will you promise me
Yeah.
that you always be there for me?
Of course, I will. I will.
Please ọ̀rẹ́, ó better kó consider bọ̀bọ̀ yìí. Moreover, kò tí ì marry.
Tó bá tún fẹ́ ọmọkùnrin yìí, security of life ló jẹ́ fún ẹ náà. Kí ló tún wá? Ẹ̀rù ò lè bẹ́ ẹ́. Olókìkí tún ni, ó náwó, ó tún rẹwà lọ́mọkùnrin. Tó bá ń rìn sí ìbáwọn èèyàn máa ní ìyàwó sójà, ìyàwó. Kí wàá ló tún wá kiri?
Security of life.
Yes.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ló ń sọ̀rọ̀ báyìí, you're talking like this because you don't understand me. Ṣebí Yorùbá náà ló sọ, wọ́n ní ẹni Ṣàngó tójú ẹ̀ wọlẹ̀. Hey, láyé kò máa ní báwọn bọ́ bá kó so.
Gbàgbé òwe jàre, kò pòwe tì.
Etí ẹ̀dọ̀ àti wípé ṣe bọ́ ní ẹni tí mọ́tò gbá, mọ́tò náà ló máa gbé.
Ó jẹ́ ètè find solution sí ọ̀rọ̀ rẹ̀ kó tó pẹ́.
Aláti ṣe mi, á má ti ṣe ara ẹ̀.
Ok, o ní láti bẹ̀rù rárá rárá.
Gbé ewu gbé tì, àwọn ọ̀rẹ́ ẹ̀ wà lẹ́yìn.
Morenikeji.
Yes.
Please. Will you marry me?
Oh! Wow! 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 Yes! Yes!
She said Yes.
yes.
She said yes. She said yes. She said yes. Ah! She said yes. She said yes. Yes, yes. Don't worry, shake. Shake, shake me. Yeah. Thank you very much. Thank you very much. Now, oh, ẹ lọ gba nǹkan tó bá wù yín. Go, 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 go.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta. Àṣírí tó lè lọ kú lọ.
Ọmọ àṣẹrẹ́lẹ̀. Ó ti dágbére pé òní ló ń bọ̀. N bá ti fi lé pọn tí kì í fọ̀nà roka.
Ẹ sọ pé bàbá yìí.
Ọ̀ọ̀ mọ́mi, mo ti pè wọ́n. Àwọn náà lọ ní kí n máa bọ̀ kí n wá dúró dà wọ́n. Àwọn náà ti ń bọ̀ lọ́nà.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ah, ìyàwó mi, ọmọ mi ó fẹ́ràn rẹ̀, ó láìkí ẹ̀. Ó nífẹ̀ẹ́ rẹ̀ gan-an. Ìfẹ́ tó ní sí ọ, ó wá jẹ́ kí èmi náà tó nífẹ̀ẹ́ sí ọ. Àbúrò rẹ̀ náà tó nífẹ̀ẹ́ sí ọ. Kò yí ọ báyìí. Tí ọmọ mi bá fẹ́ lèmi bá fẹ́ o. Ẹni tọ́mọ mi fẹ́ràn lèmi ń fẹ́ràn. Kò yí ọ báyìí. Sọ wá rí ilé wa, ilé wa dùn o. Ilé wa sì dáa pẹ̀lú. Sọ wá rí gbà tó bá kọ́ bímọ báyìí. Ọkùnrin kan, obìnrin kan ni.
Àmì o.
Láǹtì láǹtì. Sọ nígbà tí ó dé lẹ́ẹ̀kejì báyìí, mo fún ọ ní ọkùnrin méjì, obìnrin kan.
Bẹ́ẹ̀ni.
Lẹ́lẹ́ẹ̀kẹta, ọkùnrin mẹ́ta, obìnrin kan ni mo fún ọ.
Ọmọ mi.
Tó bá wá dé lẹ́ẹ̀kẹrin.
Bí mọ́mí ṣe sọ gan-an ni. Ìyàwó mi, ẹ̀ wò, mo ti ń bá yín ro àmàlà tó fẹ́lẹ́ dáadáa.
Ah, ó ò ṣe rosẹ̀ mọ́.
Mọ́mí, ẹ má jẹ́ rosẹ̀, mo jẹ́ báwọn ra àmàlà. Wọ́n lè gbádùn ẹ̀ dáadáa. Ẹ ra àmàlà fún wọn. Àmọ́ kó oúnjẹ tó jiná, ìyàwó mi. Ẹ máa wo picture yìí.
Irú píṣọ̀ wo ló kó wá? Èyí tó kó wá láti ilé ìwé ló kó fún ni. Ah, ah. Lọ gbé big album wá.
Mọ́mí, ẹ jẹ́ kó wo ilé iná. Gbogbo ẹ̀ náà ló wà ń bẹ̀.
Ó yá, ó yá, ó yá, síra.
Èmi nìyẹn.
Ònù, ònù. Máa lọ kó lọ ṣe tọ́sẹ̀.
Mọ́mí, ẹ wò, ìyàwó mi, mò ń bọ̀.
Okay. Mọ́mí, ẹ kú jókòó mọ́.
Ilé wa dùn o, ilé wa dùn gan.
Yes, ma.
Torí. Kí ni? Kí ló dé? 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 Ẹ dákun, ẹ gbà mí, ọ́fíìsà! Ọ́fíìsà!
Yes, ma.
Ìyàwó mi, ẹ gbà mí, ẹ gbà mí, ìyàwó, ẹ gbé, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ ṣàánú mi, ẹ bá ń gbé, ẹ ṣàánú mi, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Mọ́mí, kí ló ṣe?
Ọmọ.
Òjò bá dé, kò gbọ́dọ̀ rí ta, àṣírí tó lè lọ.
Ọ̀rẹ́ mi kejì. Ó ṣáà rí pé mo kàn ń wò ẹ́, mo ń wò ẹ́, mo ń wò ẹ́, àbí? Nǹkan tó ń yà mí lẹ́nu ni wípé kí ló fà á tí o fi faint láì ṣe pé bí òyì ń kọ́ ẹ àbí o ṣáà lóyún. Kí ló wá fà á tó fi faint?
I don't understand too. Kò yé mi náà. But hold on o. Ta ni bàbá tí mo rí nínú album tó dé fìlà bíi ti ajá?
Ọ̀tọ̀ ni nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ lẹ́ni tó tún sọ. Ṣé ká fọ̀rọ̀ po faint sílẹ̀ ká máa nọ́ọ̀sì yẹn náà?
Answer my question first.
Ok. Bàbá ọkọ ẹ nìyẹn. Àwọn ni bàbá tó bí mi lọ́mọ. But wọ́n ṣekú pa wọ́n ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Àwọn ọlọ́pàá dẹ̀ ti ń ṣe ìwádìí láti gbà ẹ́ náà till now. But wọn ò tí mú ọ̀daràn yẹn. But mo mọ̀ wípé ọjọ́kọjọ́ tí ọwọ́ bàbá tí bá fi ojú mi kan ọmọ toll gate àbí kí náà pé máa pa fúnra mi ni. Yes.
Oh. Why now?
Yes.
Ṣó mọ ẹni yẹn ni?
Mi ò mọ̀, mi ò mọ̀, but ìkan tí mo kàn mọ̀ ṣáà mọ̀ ni pé mo máa pa fúnra mi. Mo ti promise màmí náà wípé kí wọ́n fọkàn balẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ẹnì kankan kò lè wá pa wọ́n lọ́kọ kó dẹ̀ lọ just like that. Yes.
Ọkọ mi, olówó orí mi, má jẹ́ ká foró yaró o.
Wo bí baby, má worry, fi yẹn sílẹ̀. Fi yẹn sílẹ̀. Àmú gbogbo ohun tó bá kù. Àmú jẹ́ ká ṣe tá máa ṣe ń sìn ìpàdé dẹ̀ di ọ̀dọ̀ Ọlọ́run.
You know I love you.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Òjò bá dé, kò gbọ́dọ̀ rí.
Ẹ kàn ń wò mí níran ni. Mummy, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀, ọkọ mi?
Mummy, ṣe believe pé Colonel tí mo fẹ́, ọmọ chief ọjọ́ sí ni.
Ah, ó ṣe máa jẹ́ bàbá ẹ̀?
Mummy, you can't believe pé ìjọ tí mo mọ̀, ó dẹ̀ pé kílẹ̀ lánàá kókó gbé mi mi. Jerry Colonel bó ṣe wà yẹn, mọ̀ sí. Tó bá gbọ́ tàbí tó bá mọ̀, mi mọ̀ nǹkan tó lè ṣe fún wọn, lè pa mí.
Ó dáná ní tí mo fi jẹ́yà máa jẹ́ kó mọ̀. Àdúrà ni màá túbọ̀ gbà.
Ah.
Kò ní sí nǹkan kan nípa ìfẹ́ olùgbàlà. Fi ọkàn ẹ balẹ̀. Ṣó ti gbọ́ ọkọ mi? Kò ní sí nǹkan kan. Tó bá mọ̀ náà, kò sí nǹkan tó máa ṣe.
Mo mọ ẹni tí mo ní mọ́ mi. Ẹ wò, àdúrà nìkan kọ́ tó bá tún nìkan mi tẹ́lẹ̀ ṣe tí ẹ má fi ṣe. I don't want to lose him.
Mo ní kó fọkàn balẹ̀ nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan kan. Àdúrà ni mo máa tẹra mọ́.
Ṣé rántí ọ̀rọ̀ chief tí mo sọ fún yín gbà yẹn tí mo ló ṣẹlẹ̀ nínú hotel?
Mo rántí.
Àǹtí mi, ṣé believe pé ẹni tí mò ń fẹ́ sìn ọmọ chief ni?
Báwo lẹ̀yin ṣe ń bolẹ̀ ti pàdé ara yín?
Àǹtí mi, mi understand. I don't know. Mi mọ̀ pé bàbá ẹ̀ ní chief. Mi bá ti má ṣe ẹ wo báyìí sìn gan ọ̀rọ̀ tí wàá wọnú ara wọn sìn yìí. I don't understand torí ẹ̀ mo ṣe wá bá yín. Ẹ mo funniest part, àǹtí mi. Tèmi àti ọkọ bá jọ jókòó sílé báyìí, ó máa máa lérí lẹ́ka ni. Tó dídí jẹ́ kí n mọ̀ pé ẹni tó pa bàbá òun, òun ò ní gbà, òun ò mọ ibi tó fẹ́ wọ̀ láyé yìí. Òun máa mú jáde, òun dẹ̀ máa fìyà jẹ.
Ṣé wọ́n ló pa bàbá ẹ̀ ni? Kò yá ìpò mọ nǹkan kan pa ẹ̀. Ah, wo ṣe tó rọrọ̀ lọ́rọ̀ báyìí. Èèyàn máa ń mọ́ni mọ́ni. You zip your lips. Tí ò ní sẹ́ni tó mọ nǹkan kan rárá dípò fẹ́ sọ nǹkan kan fẹ́yàn. Àṣírí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà, ìwọ ń tiẹ̀. Má ṣí láyé ẹ lọ mẹ́rin. Chief tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò sí láyé mọ́, so ìwọ à ń tiẹ̀.
Àǹtí mi, ọ̀rọ̀ kékeré máa kọ́ lọ́rọ̀ yìí o.
Wo bí èmi bá ti start mọ́tò sí, mo máa drop ẹ̀ ń bus stop lọ bọ́kọ̀ ẹ̀ kò gbé yẹn kó lórí.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òdo bá dé, kò gbọ́dọ̀ rí ta.
Kò gbọ́dọ̀ rí tá òde wọ̀.
Àṣírí tó lè la kú lọ.
Ọmọ àṣẹrẹ́lẹ̀
Ọmọ tó gẹ̀.
bẹ́ẹ̀gùn kọ̀pẹ́lẹ́ bó bá kàwá bó.
Ọmọ tó gèètì. Ẹni tó máa kú ti pàdé ẹni tó pa àṣẹ, ẹni tó bá sọnù àtẹni tó bá ti kú, àṣẹ máa ń padà ríra. Ìwọ tó o bá yé mi jẹ́ débi tó bá dé yìí, ó lè lọ, kò síbi kankan tó lọ lónìí, àjọ máa tátán ni. Ìwọ kẹ ìwọ.
Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ pọ́n mi sílẹ̀, má pọ́n mi sílẹ̀, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá wọnú mọ́tò, ẹ wọ ẹ tó kó tẹ́tà tó.
Ìkànnì ọ níbo? Kó síbi kankan tó lọ, ọwọ́ mi ti bọ̀, kó síbi kankan tó lọ. Kí ni ní kí ni ní kí ni ní wọ́n ọ̀daràn lónìí, ọ̀daràn lónìí, ọ̀daràn lónìí.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá.
Lombo
Àṣírí tó lè la kú lọ.
àṣírí tó lè la kú lọ. Kò gbọ́dọ̀ tú o.
Tó gẹ̀.
Takọ̀ ń dàfi, takọ̀ ń dàfi yìí, mo máa ti fẹsẹ̀ méjì tilẹ̀.
Sàbúrì, o ò ní problem, mo sọ fún ẹ. Tó o bá fẹ́ mu carton 10 lénìí, agbára Ọlọ́run ká.
Nǹkan tẹ́mi ń mu ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ń wò ó. Tí ó rí i pé bí mo ṣe ń mú yìí, bí òfin kọ́ wá bíi white kan káfí míìsì ẹ̀, mò ń mutí gan o. Kó ba lè mọ̀ pé mo mutí. Tó bá dé Waterleaf Hotel, ibẹ̀ yẹn kò sí bó ṣe lọ máa rọtí ń bẹ, ọtí wọn máa ń tutù ní 24 hours nínú wọn. Wọ́n Waterleaf Hotel tí mo sọ sá tó wà ní Àgbàdo.
Ṣé ní olówó gbúre?
Ẹ lè bàbá olówó gbúre. A bá tún wá mutí tán tán tán, a tún wá lọ mú kíní ewé 77 kan, a tún ní ká mú. Màá tún mú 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 mi ò yó o. Torí ẹ̀ ní àánú ẹ̀ ṣe ń ṣe mí, torí pé tá a bá bẹ̀rẹ̀ báyìí agbára ò ní ká o.
Mo ti sọ fún ẹ pé lénìí tó bá fẹ́ mu 10 cartons, o ní problem. Má wulẹ̀ miss ẹ. Mo ti sọ fún àwọn ọmọ pé kí wọ́n kó ọtí sí fún ẹ wá.
Kọ́ tún mọ́tò sí wa.
Mo ti ó gbádùn ara ẹ.
Kọ́ máa bọ́ adìẹ.
Ọlọ́run ló dé, Ọlọ́run ló dé.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ ṣáà jọ mí lójú ṣá.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ìyá wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ẹ tí ẹ máa ń da gbogbo ẹ̀fẹ́ tó ń da gbogbo ẹ̀fẹ́ tó ń da gbogbo ẹ̀fẹ́ báyìí, tí ò bá sí bí ata rárá, èyí ò lè wà òkè. Ẹ kì í ta bí pepper soup àbẹ̀ràn dídín, irú ètí ìyá kan ta ẹyin tó bá ń wá fún wa mi.
Ó wà, ẹ jẹ́ kí n bá yín pé kitchen.
Bó tiẹ̀ níyẹn bí ṣe máa ń jẹ́, ó ti mọ̀.
Anything tó bá fẹ́, ẹ bá mi fún un.
Ọ̀rẹ́ wa, Má kó wa máa lápẹẹrẹ o.
Bó ṣe rí nìyẹn.
Mo kò ní gbèrè òkun, mo kò ní gbèrè ọ̀sà, ó máa ń níbi kan tí èèyàn máa ṣe gbére bí èèyàn bá ṣe ń ṣe báyìí, gbogbo nǹkan tó gbé ògùn owó náà lèèyàn ṣe, bí èèyàn bá fi hàn ọ̀rẹ́ ẹ̀ kó da, kí ni àṣírí ẹwà ẹ̀ jẹ́ mọ́ mi ní sọ fún èèyàn kankan.
Sàbúrì, mi ò sògùn owó. Ọlọ́run ló dé sọ́dọ̀ mi. So rántí incident tó ṣẹlẹ̀ sí mi yẹn nípa ti ọ̀rọ̀ Ọmọ tó gate.
Yìí wanted.
Blessing ló kó bá mi. I'm telling you. Ní nǹkan bíi 5 days ago, mo lọ sí ilé epo pé kí n ra epo díẹ̀ sínú jẹnẹrétọ̀ ọ̀dọ̀ mi. Tí máa jọ sí ilé epo báyìí, nítorí mẹ́ni tí mo rí.
Ta lórí?
Ọmọ tó gate ni o.
Yíyọ ni o, wanted.
I'm telling you.
Ṣé wàá lọ police station?
Ọmọ tó jókòó. Ọ̀rọ̀ police station kọ́ yìí, máa gbọ́n tí mò ń sọ fún ẹ. Tó o bá rí mọ́tò tó gbé wá síbẹ̀ yẹn, mọ́tò yẹn bad. Bó ṣe rí mi báyìí, bí ẹni pé kó wọlé ni. Mo ní ọmọ tó gate, ó ní ẹ̀, mo ní ah, ẹni tó máa kú ó ti pàdé ẹni tó máa palẹ̀ ni o. Àti wípé ẹni tó kú àti ẹni tó nù, wọ́n máa ń pàdé ara wọn. Tó bá bẹ̀ mí kí n má bínú, kí n jọ, ó bẹ̀ sí ní bẹ̀ mí, ó bá ní kí n wọnú mọ́tò òun. Tí máa wọnú mọ́tò ẹ̀ báyìí, Sàbúrì, ìwọ kọ́ yìí sórí AC tó kọ́kọ́ bùlù mi báyìí wí báyìí, àfi bẹ́ẹ̀ ni pé kí n dákú ni.
Ṣé òun ló ní mọ́tò ni?
Òun ló ní ọmọ ẹ̀ ti ní owó o. Sàbúrì, Sàbúrì, nígbà tí èmi àti ẹ̀ débi tó gbé mi wọ̀ báyìí, tá a jókòó, tó kọ́kọ́ ra nǹkan oríṣiríṣi fún mi, wo nǹkan.
Báwo ló ṣe máa ń ṣe yẹn bí ọkà báyìí? Mo máa rò pé ó ṣáàpù ní àtò tí ẹ̀ ṣáàpù rárá. Èèyàn ti lówó gan, ó yẹ ṣètò wàá gbẹ pé gbogbo ìyá tó ń fi jẹ, ó wàá gbẹ àṣẹ dírẹ́fà, inú ẹ̀ wá ń dùn tí ó lè ṣe wá rántí.
Bẹ́ẹ̀ mọ́tò tó wó ń ta yẹn, òun ló rà fún mi o.
Yé!
Ó dẹ̀ tó fún mi ní ₦2 million.
Ọ̀rẹ́ mi.
Mo sọ fún ẹ pé mo bá wà mọ́ kátó 10 kó pa mí ládàánù rárá. Ẹ ó ti yé.
Àti bú ayé.
Mo mọ ẹbí Sàbúrì rè.
Soup do you want? We have catfish pepper soup, goat meat pepper soup, turkey pepper soup, and chicken pepper soup.
Ọ̀rẹ́ wa, èwo ni kí n
Let him have a cow tail and
Lẹ́yìn káwọ́ tẹ̀lé yẹn, yẹ kó tó fi tọ́kì sí lẹ́gbẹ̀ẹ́, kí n gbé ẹsẹ̀ gbẹ̀gbẹ́ ọ̀tún báyìí kí n rà wá.
Let him have it. Yeah.
Ọ̀rẹ́ wa.
Bó ṣe rí nìyẹn o.
Tó ọ̀rọ̀ bá ti wá dé bí ọ̀rọ̀ báyìí, ọlá wa ti wá dé, ìṣọ̀pá ti jọ lọ́lá. Bí ẹ̀ bá wá ṣoríire, àwọn ọkọ̀ wa ní kiri ọ̀ṣọ́ pé 20% nínú 2 million yẹn ló máa jẹ́ ti ọ̀rẹ́.
O lè ní ọ. Nígbà tí wọn nìkan fẹ́ gba 20%, Ọlọ́run gan tá à ń sọ̀dà 10 fún èsì 10% ni. Màá máa rí ẹ sáà kọ́kọ́ tẹ̀rẹ̀ lọ́rùn náà ká wá jáde.
Oṣù ẹ̀ bàbá tún kú omi ẹ máa gbà tẹ̀yẹ náà àgbẹ̀ mi fẹ́ jẹjọ lọ́run lọ.
Sí wàhálà.
Nígbà tí ìwà tọmọ tó gate tẹ wá pàdé, tẹ pàdé papọ̀, ṣé ẹ báwo lè ṣe fẹ́ máa ṣe communication? O kò tiẹ̀ fún ẹ nọ́mbà, kò ṣẹ́ ní ti fún ẹ. A gbọ́dọ̀ máa pẹ̀lú yín o, a gbọ́dọ̀ gbowó gidi lọ́wọ́ ẹ.
Báwo ló ti ń sọ báyìí? Gbogbo owó tán lọ́wọ́ ẹ̀mí báwo? Mo sọ fún àwọn nǹkan tó ti ṣe fún mi náà, ṣùgbọ́n ó fún mi ní nọ́mbà rẹ̀ o. Even mo fi ọmọ tó gate ni mo fi store nọ́mbà ẹ̀. Bí mo ṣe ń bọ̀ gánsìn, yes, ó ní last call tí mo gbà tí mo fi débí, ọmọ tó gate mo fi store rẹ̀. Máa ṣe fàájì lọ. Let me easy myself. I will join you very soon now.
Hey, ọ̀rẹ́ mi.
Máa gbádùn mi sọ.
Ọmọ tó gate ló fi store ẹ̀. Ọmọ tó gate òun ló fi store nọ́mbà.
Ìbàjẹ́ èèyàn kan ní kọ̀kọ̀ o, lẹ́yìn wá fi ń ṣe gbádùn ṣayé. Eléyìí á járe kọ̀gbọ́n fún yín o.
Hello, má kọ́ tẹ o.
Hello, hello, sir.
Gbogbo kan tó ń ṣe lóòtẹ́ẹ̀lì tó rò pé ẹ ti bò, tó ti bò, kò bò rárá o. Òkú tó ṣe ẹsẹ̀ ẹyọ ta ẹ tó o bá fáriwo bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo ní di 500,000, ìlàjì mílíọ̀nù, half a million, 500,000, mo ní di ẹ̀ báyìí báyìí báyìí.
Yes, sir. Ẹ má worry, sir. Ẹ send account details yín sí mi, sir.
O máa rí gbogbo account details mi sìn. Tó bá wá wùn ẹ́ kó lè sórí kúkú kí wọ́n má send ẹ̀. Tó o bá send ẹ̀ next one hour ń sìn, next one hour tó o bá fún mi ní 500,000, wàá mọ̀ gbogbo nǹkan tó fẹ́ kí anybody mọ̀. Ẹ lọ sọ́tẹ̀lì, ẹ ṣe gbogbo ibẹ̀, ṣe rádaràda ẹ, o rò pé anybody ò ní mọ̀.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Fọlọ́n bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Máa forward ẹ̀ sí yín, máa tẹ́lẹ̀ account, máa forward ẹ̀ sí yín immediately. Yes, sir. Yes, sir.
Wọ́n máa rẹ́ kájọba jádànù jádànù.
Ah, tèmi máa bá mi o, kí ni mo ṣe lọ́wọ́ máa jẹ́ kí wọ́n ṣe rí o, Ọlọ́run lẹ́kọ̀ọ́ mi yọ lélẹ̀. Ah! Ta ni mo fẹ́ rò tèmi fún Ọlọ́run ní ṣàánú mi?
Ṣeré yẹn láti bí ijọ́ mélòó kan mọ̀ wípé òun Steve bákan, kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò? What happened?
Ọkọ mi, my love, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá ẹ sọ, but ẹ̀rù ń bà mí.
Mọ̀rẹ́nikejì, kí ló ń bẹ̀rẹ̀ o? Kò sí fún tó wà nínú òròmọdìẹ tí àwòdì mi ò mọ̀. Yes. O need láti máa sá sẹ́yìn kankan, wọ́n tí wọ́n ti pẹ́. Ṣebí pé ọlọ́pàá dájú.
No, there is not like that.
Kejì, òótọ́ ni èmi ti promise ẹ wípé mi ò ní ever harm ẹ láíláí. But kì í ṣe fún bírú wọ criminal yìí.
I can explain myself, darling. Oh, darling, is not what you do. I can explain.
O ò lè padà dì mí kó lọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí wá ta kókó kò ṣeé sọ. Ọ̀rọ̀ yìí wá ta kókó kò ṣeé wí o. Ọ̀rọ̀ yìí wá ta kókó kò ṣeé sọ. Ó di ìbẹ̀rù bọ́jọ́, ó di àyàfó láàárín yóò kú ọ ṣẹ́wé etí ò gbọ́dọ̀ gbọ́.
Kejì,
Àti gbọ́ pé wọ́n ló pa bàbá ọkọ ẹ̀.
no, kí ni nǹkan náà tó lè tó báyìí? No, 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 mi ò lè gbà. Dìde, dìde sókè, dìde sókè, baby.
Etí ò gbọ́dọ̀ gbọ́ kò ṣeé wí.
Báyìí tó ṣe báyìí. Ah, wọ́n ní ọ̀rọ̀ kì í wúwo káfọ́ bẹ́ẹ̀ bu. Gbogbo nǹkan tó bá wà nínú ẹ tó fẹ́ sọ, ó free láti bọ́kọ ẹ̀ sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, má máa ṣe báyìí now, please. Ẹ baby, kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó dá lé ọjọ́ 13 oṣù 12 ní ọdún 3 sẹ́yìn.
Ọjọ́ 13 oṣù 12 ọdún 3 sẹ́yìn. Òbí, kí ló lè ṣẹlẹ̀ tó fi máa máa sunkún? Èmi náà ní story tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn gangan. Àtọ́ bá jẹ́ pé kémi náà máa ro story tó ṣẹlẹ̀ sí mi ní yẹ kémi náà máa sunkún ni. Torí pé ọjọ́ yẹn ló pa bàbá tó bí mi lọ́mọ. So kí lè fi máa bọ́ lọ́n sọ? So sọ ti tọ̀dọ̀ títí ẹ kò sí problem.
Ah, èmi ni, ah, èmi ni.
Wo bí sọ síta torí pé kò sí nǹkan kan tó yẹ kó máa fi pamọ́ fún èmi mọ́.
Èmi.
O ní láti máa sá sẹ́yìn kakọ̀ fún mi. Kò sí ìfun tó wà nínú òròmọdìẹ tiẹ̀ tí àwòdì òkè tèmi mọ̀. Ó fẹ́ sọ wípé ìwọ ni ọmọ tó géètì tó pa bàbá mi.
Ọkọ mi jọ dọ̀rọ̀ lọ. Just kill me. Pa mí sílẹ̀, má pa mí síta.
Ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yìí. Wo bí ìwọ kọ́ ló padà dì mí, má ò lè rò pa rẹ̀.
Ọlámilékan kú tàtẹ̀mọ́ra ọmọládùn pẹ̀lẹ́ ànírú ẹ̀ mọ́ ìwọ ni kò wá sọ̀kan akin o mo mọ̀ rí sí òsì.
Bàbá, ẹ wò, nípasẹ̀ ikú daddy náà mo ṣe wá o. Ẹ ó jẹ́ kẹ́gbọ́n mi tẹ̀lé mi wá síbí báyìí, bọ̀ nítorí ìdí kan sí kejì wọn lè wá.
Èmi bàbá sójà.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wo bàbá, mo fẹ́ mọ nǹkan tó ń gbénú ìgò gangan tó ń jẹ́ jìn. Mo fẹ́ mọ nǹkan kan tó wà nídìí ikú daddy bàbá.
Ah ah, bọ̀dá mi, kí ni nǹkan tá à ń sọ, kí lẹ̀ ń sọ? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ìgò àti jìn? Anáfẹ́ mo lórí burúkú tó padà dì wá. Ẹni tó fẹ́ ṣe ẹlẹ́yà mọ́léyà táyé ẹ̀ ti ṣamára tó padà dì wá. Ẹ ń sọ, ẹ bá mi sọ̀rọ̀ ìgò àti jìn, kí ló kàn mí pẹ̀lú yẹn?
Bàbá ti understand nǹkan tí mo sọ, nǹkan kan náà méjì jọ ń sọ.
Ọ̀dà bọ́wọ́ ẹni ò bá sì tẹ̀kú dà kì í béèrè ikú tó pa bá ní lọ́wọ́ ẹni. Àmọ́ ní báyìí ẹlẹ́fẹ́ mọ eégún àtìrò tó wọlé, èèyàn àtìrò tó jáde.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó kò bá wá jìnnà ilá kì í kó ọmọdé yìí dà ọ̀sẹ̀ á lọ báwọn. Ẹ̀yìn ọ wọlé nìsín mi bá ti wá bọ́ọ̀nù lé ẹni dà sínú kíkan ọmọ lọ mọ̀ mú gbogbo nǹkan tí bá ń ṣe ọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ yóò bọ̀ tán sọ gbọ́. Ọ̀yà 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 gbẹ́sẹ̀ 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 ọ̀dà ẹ̀já lọ.
Afakara máa já, afakara máa já, afakalẹ̀ àwọn lọ́gbọ̀lọ́gbọ̀ bí afáfárí máa fárùn gbọ̀n iye ẹbọra dìmọ̀ lọ́rùn gbọ́ngbọ́ngbọ́n ọtí lọ́tí olóbì ẹbọra wọn kàtẹ́ rí ọba jà ẹbọra ajẹ́rán láwọn àgbọ̀rà ló sùn ọmọ ní mbókùn ọmọ ní abídẹ
Ọmọ ẹni ọ̀hún ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ tako lẹ̀gẹ̀ sí di ọmọ ẹlòmíì. Adé abọ́sẹ̀dún òkè àgbà ìtúkálẹ̀ rẹ̀ àjọgbó òǹkálẹ̀ abáyìn lọ òǹkè siniyànmọ́ siniyànmọ́ ikú. Ó yá padà. Ìwọ kú tó pa sífù. Mo fẹ́ rí i báyìí. Àgbẹ̀nú mìíràn tajà àlàkalẹ̀ tó ṣùmọ́rì. Bájá ńlá bá sọ lómi àyílẹ̀ omi. Ó yá, mo fẹ́ rẹ̀ yọ̀ sọ́kà. Ó yá. Ó yá, ẹ máa fojú ara yín rí. Ẹ máa wo ikú tó pa bàbá yín.
Ọlọ́run àánú mi o, ẹ̀mí mímọ́ o, ó yá máa dáàbò bò, ó yá máa dáàbò bò ibikíbi tí kejì bá wà, ó yá máa dáàbò bò.
Ọ gbọ́dọ̀ kàn irọ́ lọ pa yóò kàn ìwọ ọ gbọ́dọ̀ kàn irọ́ lọ pa ọ gbọ́dọ̀ irọ́. Yé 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 yé.
Ṣó wá tán? Ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà òsì gbábẹ̀ wá tán yín. Kí ló tún kù tẹ́ ẹ tún fẹ́ rí o?
Ìta àjẹ ti rí yìí, àárín nǹkan kan mọ́.
Bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ayé ẹ máa fàyè ṣèkà o.
Ń bọ̀lẹ̀ fẹ́ máa gbà lọ. Bẹ́ẹ̀ bá lọ já sí
Ẹ̀dá ayé ẹ má máa ṣèkà sáyé o. Bá a lọ bá lọ yóò padà bọ̀ o, bó pẹ́ bóyá. Orí ọmọ ni ó gbà bọ̀dé o.
So, má ro parẹ́.
Ló wá padà wá làkú lọ fún ẹ nígbẹ̀yìn o.
Látòní lọ, má rí rẹ bẹ́ẹ̀. Má rí rẹ bí ẹni pé olùkọ́ pa
Ẹ má máa ṣèkà, ìkà ò dáa. Ẹ má máa kánjú tùlù ọ̀rọ̀.
ṣé mi
One more thing.
kí ló tún kù?
Mi ò mọ àwọn guys yẹn rí. But wọ́n ti ń gbowó lọ́wọ́ mi ó ti pẹ́. Ọkọ mi, ṣe rántí 2 million?
2 million tó sọ pé o lè gbà lọ́wọ́ ẹ̀.
Olè ò gbà. Àwọn guys tó ń threaten mi ni mo gbowó fún. Ah, olówó orí mi. Ṣe rántí mọ́tò tí mo ní àwọn armed robber gbà lọ́wọ́ mi?
Ẹ àwọn ọlọ́pàá ń ṣèwádìí lórí yẹn lọ́wọ́.
Ah, kọ́ máa ṣe investigation. Èmi ni mo tà á tí mo kówó ẹ̀ fún àwọn boys yẹn.
Bébí, kí ni wàá tí àwọn pípé dàpọ̀, kí ló rà lọ́wọ́ wọn? Owó kí ló sọ?
Ah, wọ́n threatening mi ní lórí issue chief. Wọ́n láwọn máa tú mi láṣìírí síta.
Tó mọ̀ wípé nǹkan tó ṣe yìí slap ló jẹ́ fún mi. Odidi ìyàwó títí èmi ni àwọn kan máa gbá náà máa gbá síbi gbá sọ̀hún. Ìbọn máa ṣe bẹ́ẹ̀.
Sorry, I'm sorry.
God.
I'm sorry.
Torí ìfẹ́ tí mo ní sí ẹ ló fa gbogbo eléyìí. Ṣùgbọ́n pé kí n bínú.
Thank you, darling.
No problem.
Oh. Oh.
Kí ló ti ṣẹlẹ̀?
Tèmi again. Àwọn guys yẹn náà lọ tún pè mí.
Àwọn náà tún ní.
Yes.
Now gbé kọ́ yẹn, sọ fún wọn pé owó yẹn ti ready kán wá gbà.
Okay. Hello.
Nǹkan tó wá tiẹ̀ wá ṣẹlẹ̀ báyìí ni pé àbúrò sójà gangan gangan wà wájú mi báyìí. Ó dẹ̀ ń sọ fún pé ó fà kékọ́rí, ó ní dandan dandan òun fẹ́ gba 5 million, pé tó àbá ti sọ 5 million yẹn báyìí, òun máa lọ tú gbogbo àṣírí ni. Òun máa mo ti ẹ̀bẹ̀ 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 bọ̀, ó ṣàtakú 5 million.
Yes, sir. Ah, no problem, sir. Ó ti wà lẹ́, sir. Yes, sir. Ẹ bọ́ sir, ẹ máa ní láti wá sílé ọ̀dọ̀ mi láti wá gbà ni.
Kí máa bọ̀ nílé.
Ah, no, kò sí problem, sir. Kò sí anybody lára. Yes, sir. Ah, rárá, sir. Ẹ má tú àṣírí mi, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ ká àṣírí mi tú. All right, sir. All right, sir. Ah, very soon, sir. Very soon, sir.
Sori pé wọ́n ló fa wàá sọ̀rọ̀ ẹ̀ di mugun fún wọn. Oh, God, God. Well, no problem. Wọ́n bá mi bẹ̀ ṣe bọ́n ti ń bọ̀ àbí?
Yes.
No problem.
Mo ti wà ní nọ́mbà 18, ibẹ̀ gangan ni mo dúró sí báyìí, iwájú ìta nọ́mbà 18 yẹn gangan mo wà. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. Àmọ́ ò ní táìmù púpọ̀ rárá o. Ah, owó là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí. Èmi tó yẹ pé bí mo ṣe wà yìí, mo lè mówó lórí transformer.
Are you looking for madam? No, I'm not looking for madam.
What are you looking for?
Ah, ọmọ tó gate I'm looking for.
Where you going?
Wait, I'm not going. Yeah!
Ohun tẹ̀ ń jẹ́ lóyún yìí ọ́.
Mo kú o, ìyá mi o, yẹ ìyá mi o, ẹnu mi, ẹnu mi, ẹnu mi ò ní jẹjẹ, mi ò wọlé, wọ́n gbé mi lọ, wọ́n gbé mi lọ, ẹ̀rọ àdúgbò, ilé sọ̀kẹ́ yé, tẹ̀mí bá mi o.
Ìbàjẹ́ èèyàn kan ní kọ̀kọ̀ lẹ́yìn wá fi ń ṣe gbádùn ṣayé.
Manager, ṣé rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pátápátá ní hòtẹ́ẹ̀lì yín yẹn? Ṣé rí gbogbo ẹ̀ pátápátá ni ìyàwó mi ti sọ fún mi. Mo overact ni. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. After tí nǹkan yẹn ṣẹlẹ̀, ó ń dùn èmi fúnra mi pé kí ló dé tí mo sáré bínú báyìí. Bó ṣe mo ìtara ni, ìtara ni, ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó kọjá àṣìṣe. I'm sorry. Mo dẹ̀ ti decide pẹ̀lú òun wípé màá fún yín ní just ₦3 million. Kẹ́kàn fi káwa náà fi ṣe support lórí business yín, ṣó ti yín sìn? And anything tẹ́ bá need láyé yìí, inú ilé mi ṣíṣí sílẹ̀ ló wà fún yín. Because ṣẹ́rí twins brother yín, èmi mọ̀ wọ́n dáadáa.
Wonderful twins.
Wonderful twins. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ èmi, ṣùgbọ́n àwọn ọmọ mi kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Iṣẹ́ tí mò ń ṣe lónìí yìí kò ṣẹ̀yìn wọn. Torí wípé ara advice àti ìdúró tí wọn, òun ló sọ mí di nǹkan tí mo dá lónìí. Mo dẹ̀ ti lérí wípé kò sí family wọn kankan tí mo máa rí láyé mi tí mi ní ṣe ìrànlọ́wọ́ fún. Kò yẹ yín, àti dìkan náà nìyẹn, ilé nílé yín.
Ẹ ṣé gan sà, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin mọ oore Ọlọ́run ni, àti wípé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún èrè fún àwọn tó fi Olúwa. Ó yẹ Ọlọ́run bí gbogbo nǹkan ṣe rí, ṣùgbọ́n ìyàwó yín ni kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Wọ́n ṣe gan o.
Ẹ ní láti dúpẹ́. You deserve it now.
Yeah, of course.
Ẹ jẹ́ n tó mọ oore ni. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, oníṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi lóòótọ́ ẹ̀, ṣùgbọ́n wọ́n ràn mí lọ́wọ́. Even mọ́tò tí mo gbé wá yẹn, àwọn Ọlọ́run lò fún mi láti fún mi lówó ẹ̀ pé kí n lè máa fi ṣiṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bó ṣe rí nìyẹn.
Well, Ọlọ́run náà ló ní gbogbo ọpẹ́.
Anyway, mo fẹ́ fi àsìkò yìí invite yín fún wedding ceremony mi àtọkọ mi.
Wow, I will be there.
Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Òdo bá dé, kò gbọ́dọ̀ rí ta. Àṣírí tó lè lákúrọ̀. Ọmọ tó gẹ̀. Ọmọdé bá débi ẹ̀rù ẹ̀rù àbá o. Gìjàgìjà níbi ẹkùn. Yọ̀múyọ̀múyọ̀mú mọ́. Ẹ̀wù ń bẹ lọ́kọ̀ lọ́ngà lọ́ngà fúnra ẹ̀wù ní láì ṣàfẹ́fẹ́ wọ́n wọ̀. Ṣọ́ṣẹ́ mú, ṣọ́ṣẹ́ mú, ṣọ́ṣẹ́ mú, ṣọ́ṣẹ́ mú, ṣọ́ṣẹ́ mú. Táíwò mi ṣáṣe yìí ló ní ká fi kọ́ wọn o. Wọ́n wá, wọ́n wá, wọ́n rí. Wọ́n wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Òdo bá dé, kò gbọ́dọ̀ rí ta.